Dìbò fún mi. Ẹ má jẹ́ pé ìjọba bínú jáde o. I have my ẹ mo ní làákàyè tèmi náà. Ẹ má gbọ́ advice by mọ́. N bá jáde, kò sí tó ṣẹlẹ̀. Má jáde, má dẹ̀ wọlé. Don't tell me that. I dey choose not to come out. Ẹ sọ pé mi ní wọlé, mi ní wọlé. What's the meaning of that? Ẹ mọ mind àwọn tó dìbò ni that you are using yesterday to judge today. Olóṣù ẹwà lábúrò. Ẹlẹ́jọ́ tó wà lábúrò ronú bẹ́ẹ̀ ṣe ronú ẹ̀. Sí Oríyọmí Hamzat bá jáde kó o sì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, yóò dìbò, yóò sì wọlé. Ẹ má fi mi wé anybody. Ẹ má fi mi wé anybody. You don't know anything. You don't. Ẹ kàn gbọ́ mi lórí rédíò. Ẹ kàn ń gbọ́ mi àbẹ́ rí mi yẹn. Ẹ má fi wé mi. Ẹ má fi place me anywhere. Stop advising me like that. Mo ní tí ẹ bá advice mi tí mo bá gbọ́, mo ní tinú mi nú. Tí ìgbà gbọ́, mo ní tinú mi nú. Tí ẹ bá advice yẹn tí ẹ bá gbọ́, kò sọ́dọ̀ tá ẹ̀ sọ.
Ọkọ wọn ni wọ́n ń pè ní pé Ọ̀yọ́ ń pe Oríyọmí Hamzat, irọ́ ni, mọ̀dà wọn lóhùn lọ. Sórí ní sọ̀kọ̀ kan sórí rí Àwọn aráàlú, àwọn mẹ̀kúnnù, wọ́n lọ́ máa fún yín ṣe fẹ́ ṣe rẹ̀ fáwọn èèyàn o.
Wọ́n dá wọn lóhùn.
But irọ́ ni o, má gbọ́kàn lé wọn pé tó bá dìgbà ìdìbò, wọn á dìbò fún ẹ o. Wọn à ní dìbò. Má kàn ara rẹ̀ jẹ́, wọ́n jẹ́ kó gbé ẹ̀rọ ṣèlú pé irọ́ ni. Wo olóṣèlú wọn á ṣe show torí àdúgbò bíi tí àgídì àti àgídìgbò wọn yẹn, wọ́n wá kó lọ bẹ̀, you will lose that polling station torí pé àwọn ẹ qualify èèyàn dáadáa ní o. Gbogbo àwọn olóyè, àwọn tẹ̀yìn mú ọ̀lọ́wọ́ tẹ̀yìn pé ìyá ibi ń pa àwọn ìyá jẹ wọ́n yẹn, wọ́n wá dìbò. Wàláì mọ̀ wàláì, wọn ò ní dìbò fún ẹ tó o bá kó dáadọ́ yẹn pé wọn yóò bá aláìní Oríyọmí Hamzat pátápátá dìde ní ó ti jìyà gan. Àwọn olóṣèlú wọn ti fojú ẹ̀ hàn ilé àṣà ni wa, wọn ò ní ìdí fún ẹ o tó o bá kó dáadọ́ yẹn kó.
Ẹ má yẹ kó kà wá láyà o, ẹ má jẹ́ kó kà wá láyà rárá. Á di gómìnà, di gómìnà, á gbé igbá ìdìbò, àpótí ìdìbò, àgbàpótí ìdìbò, a fẹ́ jẹ ààrẹ, gómìnà, a fẹ́ jẹ gómìnà. Ẹ̀rí pé ó ti di wòrò sí wòrò báyìí. Ẹ má jẹ́ kó yà wá lẹ́nu. Àwọn kan sọ wípé Oríyọmí Hamzat, pé wọn ò lè dìbò fún wọn ní Ọ̀yọ́ State, pé wọn ò lè di gómìnà, wọn kàn ń dààmú ara wọn lásán ni, pé kàn ṣe jẹ́, pé kí wọ́n ṣe jẹ́, kí wọ́n ṣe mẹ̀dọ̀, kò nídìí kan dààmú ara wọn rárá, pé kí wọ́n dídí àpótí débi kan máa gbé, pé wọn ò lè wọlé. Làwọn èèyàn ń pariwo, àwọn èèyàn ń pariwo yìí pé kán má wulẹ̀ gbápótí, a fẹ́ di gómìnà Ọ̀yọ́ State, àdí gómìnà Ọ̀yọ́ State, kan gbàgbé ń pa ẹ̀, kan jókòó sí Àgídìgbò wọn, Àgídìgbò ẹ̀fẹ̀, kan jókòó síbẹ̀. Bí wọ́n ṣe ń bá a lọ bẹ́ẹ̀, kan máa bá a lọ pé wọn ò lè di gómìnà. Àwọn èèyàn ń sọ bẹ́ẹ̀. Àwọn kan ní kán máa nìṣó pé wọ́n máa di gómìnà. Kí wàá lẹ́yìn lérò pé ó lè ṣẹlẹ̀? Kí ni táwa sí ní àfojúsùn sí? Torí ọ̀pọ̀lọpọ̀ yẹn ń wò ó, mo ti gbọ́ táwọn ọ̀pọ̀lọpọ̀ yẹn ń sọ wípé Oríyọmí Hamzat o, pé inú kéèyàn gbìyànjú fún mẹ̀kúnnù, pé Oríyọmí Hamzat, pé wọ́n gbìyànjú gan-an, pé wọ́n try gan-an, pa àwọn mẹ̀kúnnù ò lè gbàgbé wọn o, àwọn mẹ̀kúnnù ò lè gbàgbé wọn rárá, torí wípé wọ́n sì ń ṣiṣẹ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí gan tí àti ìdáwọ́ ẹ̀ dúró láti fi jẹ́ wípé kí fọkànbalẹ̀ àyà, kí fọkànbalẹ̀ bá mẹ̀kúnnù, kí jíjẹ mímu mẹ̀kúnnù kó rọrùn, kí yàn jẹ lórí mẹ̀kúnnù kó dópin. Ẹni pé bàbá yìí dúró pa ni lórí rẹ̀, kò sí pọ́pẹ́ pààyàn wọn o, àfikún àdẹ̀yọ kúrò nínú ẹ̀. Ẹ̀rí pé bó ṣe rí nìyẹn. Láwọn èèyàn máa ń pariwo wípé má wulẹ̀ dààmú ara ẹ, òun wo bó ṣe dá Gídígbò kalẹ̀ táwọn èèyàn ń wá bẹ̀ tó ń ṣèrànlọ́wọ́ fún wọn. Ṣé ìyẹn ló fẹ́ fi wo tòṣèlú? Ṣé ìyẹn ló fẹ́ fi mọ inú àwọn èèyàn pé wọ́n máa dìbò fún ẹ? Àwọn olóṣèlú wo ló ń tàn yín gan-an? Ẹ̀rí pé àwọn èèyàn ń sọ bẹ́ẹ̀ pé àwọn olóṣèlú wo ló ń tan Oríyọmí Hamzat pé kó lọ gbàpótí pé wọ́n ó dìbò fún un, pé kò lè rí bò kọ́bọ̀, kọ́mọ́ wulẹ̀ dojú tira rẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká gbọ́ bí ó ṣe ń lọ.
Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat. Though you have never Declare that you want to be a governor, but tó o bá jáde, tó o bá jáde, tí Oríyọmí Hamzat bá jáde, kò sí party tó lọ tí wọn ò ní dìbò fún. Kò sí party tí Oríyọmí lọ tí wọn ò ní dìbò fún. Oríyọmí Hamzat, kò sí party tẹ́ ẹ lọ tó ò ní dìbò fún yín.
Ẹ jẹ́ ká gbọ́rọ̀ yẹn yẹ̀wò dáadáa o. Wọ́n ní Oríyọmí Hamzat pé wọ́n àti sọ pé àwọn fẹ́, wọ́n àti gbórí jáde páwọn fẹ́ di gómìnà, ṣùgbọ́n bàbá ti gbórí jáde báyìí nísìnyí, àtúnṣe ti gbórí jáde. Àwọn afi ń yé wa pé kò sí party tí Oríyọmí Hamzat lọ tí ò ní wọlé, ta ló fẹ́ bá wọn dù ú? Ẹgbọ́n sí bẹ́ẹ̀ lòṣèlú rí nu. Ẹ jẹ́ ká jọ bíra wa, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, ṣé bẹ́ẹ̀ ni òṣèlú rí? Tí mo fẹ́ kí nǹkan kan kó yé wa, àwọn ọmọ orílẹ̀-èdè yìí ṣáà mórí. Ṣé ìran Yorùbá gangan mórí? Ṣáàwọ̀ tá a wà lórílẹ̀-èdè yìí gangan ṣáà mórí? Tí àwọn èèyàn bá ń ṣe wá lóore, ṣáà mọ́ ẹ rí pa àfi bẹ́ẹ̀ mórí. Àwọn tó mórí ọ̀pọ̀ màdé láyé wa ká tó rìn jìnnà. Ọ̀rọ̀ banditry ò ṣe banditry tí wọ́n ń pa wá, tí wọ́n ń ba dúkìá jẹ́, tí wọ́n ń run odidi ìlú, tí wọ́n ń kó àwọn èèyàn, tí wọ́n ń pa wọ́n, tí wọ́n ń gbowó ńláńlá lọ́wọ́ wa, tí wọ́n ń dàlúrú, tí wọ́n ń túlù, tí wọ́n ń gbàlúmọ́ wa lọ́wọ́ káàkiri, tí wọ́n ń wa gbogbo nǹkan ọrọ̀ ajé wa. Ẹ rí wípé ìjọba àpapọ̀ tó yẹ kí wọ́n ṣègbésẹ̀, wọn ò lè ṣègbésẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé ẹ̀rù ń ba òun kàn má bàa pa òun. Àwa la dìbò fún tó fi wọlé o. Mo fẹ́ kí pásítọ̀ wa yìí kí wọ́n dì mọ́wọ́. Àwa la dìbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi di ààrẹ. Nígbà tí wọ́n ń pa wá bí ẹran ṣe yìí, tí wọ́n ń túlù, tí wọ́n ń gbé wa, tí wọ́n ń ṣẹ̀rù bà gbogbo orílẹ̀-èdè yìí, ààrẹ ní pé ẹ̀rù ń ba òun kí wọ́n má bàa pa òun. Ẹ̀dìyẹ mọ́wọ́ o, ẹ̀dì mọ́wọ́ dáadáa. Ó lẹ́rù ń ba òun pé kí wọ́n má bàa pa òun. Ṣé ó ti mí pé tí yẹn bá ń ṣoore fún gbogbo aráàlú pátápátá, gbogbo aráàlú ló lè mọ̀ ọ́n ipò ẹni yìí o, oore ló ń ṣe fún mẹ̀kúnnù o, ìrànlọ́wọ́ ló ń ṣe fún wa o? Táàmù tó bá di pé náà bá wá jáde fún nǹkan kan tó ní ìrànlọ́wọ́, ṣé aráàlú lè ṣe ìrànlọ́wọ́ yẹn fún un? Ṣé ọkàn wa débẹ̀ nílẹ̀ Yorùbá yìí ká ṣe ìrànlọ́wọ́ yẹn fún un? Ẹ ká tẹ̀síwájú.
Gbọ̀rọ̀gbọ̀rọ̀ gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí àwọn opponent ò ní rọ́gbọ́n dá sí. Bí mo yẹ sọ ti Ṣèyí Mákindé lọ́jọ́ yẹn náà rèé, mo ní Ṣèyí Mákindé máa wọlé, pé ó máa gap yẹn máa pọ̀ débi pé àwọn APC ò ní rọ́gbọ́n dá sí.
Ẹ jẹ́ ká tó gbé nǹkan kan yẹ̀ wò. Bandit ń pa wá lórílẹ̀‐èdè yìí. Reverend Ezekiel náà síta, ó sọ fún Amẹ́ríkà, Amẹ́ríkà náà sí wa, Donald Trump, wípé pípa Kìrìsìtẹ́nì pọ̀ ń bí o, ká dáwọ́ ẹ̀ dúró o. Tá a bá lè dáwọ́ ẹ̀ dúró, a jẹ́ pé òun bọ̀ wá gbèjà wa nìyẹn. Ṣé gbogbo ọmọ Nàìjíríà ló fọwọ́ sí i? Ṣé gbogbo wa la fọwọ́ sí pé kí wọ́n wá ràn wá lọ́wọ́? Ẹ̀rí pé nínú àwọn tí àwa tí wọ́n ń pa yìí náà la tún dìde pé crude oil ní Amẹ́ríkà ń bọ̀ wá gbà, ìpọ́rọ̀ ajé wa ni wọ́n jókòó lé lórí. Ẹ jẹ́ ká kíyèsí àárín yẹn o. Àwọn tí ń bọ̀ wá ràn wá lọ́wọ́ nìyẹn o. Àwọn tó ti ń ràn wá lọ́wọ́ nìyẹn o. Làwọn yẹn tó ń pariwo lórí wọn wípé àníyàn wọn ọ̀tọ̀, kì í ṣe torí ìrànlọ́wọ́ yẹn gangan ni. Ẹ jẹ́ ká gbà nìyẹn yẹ̀wò dáadáa. Ṣé gbogbo aráàlú, gbogbo mẹ̀kúnnù tí Oríyọmí Hamzat tí wọ́n ń ràn lọ́wọ́ yìí, ṣé gbogbo mẹ̀kúnnù ló lè dìde láti gbárùkù ti bàbá yìí? Ṣé bàbá yìí lè wọlé fún election? Ẹ jẹ́ ká tẹ̀síwájú, àkókò rókòdúró ọ̀rọ̀.
Nìyẹn, kò sí party tẹ́ ẹ lọ tẹ́ ẹ ní wọlé, ṣùgbọ́n o, ẹni tó dá ayé àti ọ̀run ni ó gbàdúrà kó má bàa pa kó tó di ọjọ́ yẹn. Ohun tí bá ti sọ fún yẹn máa dì í mú. Ọ̀rọ̀ Olúwa ni.
Kẹ́ẹ̀dẹ̀ máa ṣiṣẹ́ lórí ẹ̀, á máa update yín bó ṣe ń lọ nínú ìrìn àjò ẹ̀mí. Bẹ́ẹ̀ ni, ibi tó bá lọ ọ̀nà ni, ṣùgbọ́n wọ́n ó dọdẹ rẹ láti pa ọ́ ṣáájú ọjọ́ yẹn. Tí ẹ bá ní àǹfààní, àwọn tó bá fẹ́ràn Oríyọmí Hamzat, ẹ send fídíò lọ́dọ̀ wọn. Ẹni tó máa jẹun gbẹngbẹng yóò tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Ìwọ tó fẹ́ débi ògo, ìwọ náà ó ti múra sílẹ̀. Bẹ́ẹ̀ ni, àṣírí ni ntòlúwa wí nìyẹn. Ọ̀nà ni o, ṣùgbọ́n gbàdúrà káwọn ará bíi má bàa pa ọkọ tó di ọjọ́ yìí. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, ikú ò wá ní pa yín.
Àmín àṣẹ.
Ìmọ̀ ọ̀tá lórí yín kò ní jọ.
Àmín, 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 àmín o.
Lórúkọ Jésù, ibi gíga tí mo wò yẹn, ẹ máa débẹ̀.
Àmín àṣẹ.
Ìlérí yóò sì ṣẹ.
Àmín.
Ẹ̀yin tí ẹ bá fẹ́ràn Oríyọmí Hamzat, ẹ ṣíà ẹ̀ kí ó lè múra dáadáa. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Àlàáfíà ni fún yín o.
Kẹ́jẹ́ bínú jáde o. I have my I have mo ní làákàyè tèmi náà. Ẹ má gbọ́ advice báyìí mọ́.
Ó ti di woro sí woro o.
Máa jáde, máa dẹ̀ wọlé. Don't tell me that. And I choose not to come out. Sọ mi pé mi ní wọlé, mi ní wọlé. What's the meaning of that? Ẹ mọ láì àwọn tí ó dìbò ni that you are using yesterday to judge today. Olóṣù ẹwà l'abroad. Ẹlẹ́kẹ́ tó wà l'abroad ronú bẹ́ẹ̀ ṣe ronú yẹn. Tí Oríyọmí Hamzat bá jáde pé òun ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, yóò dìbò, yóò sì wọlé. Ẹ má fi mi wé anybody. Ẹ má fi mi wé anybody. You don't know anything. You don't. Ẹ kàn gbọ́ mi lórí rédíò. Ẹ kàn ń gbọ́ mi àbẹ́ rí mi yẹn. Ẹ má fi wé mi. Ẹ má fi place mi anywhere. Stop advising me like that. Mo ní tí ẹ bá advice mi tí mo bá gbọ́, mo ní tinú mi nú. Tí ìgbà gbọ́, mo ní tinú mi nú. Tí ẹ bá advice yẹn tí ẹ bá gbọ́, kò sọ́dọ̀ tá ẹ̀ sọ.
Ọkọ wọn ni wọ́n ń pè pé Ọ̀yọ́ ń pe Oríyọmí Hamzat, irọ́ ni, mọ̀dà wọn lóhùn, irọ́ ń pa.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ o.
Ṣùgbọ́n rí àwọn aráàlú, àwọn mẹ̀kúnnù, wọ́n lọ́ máa fún yín ṣe bẹ́ẹ̀ ṣe rẹ̀ fáwọn èèyàn o. But irọ́ ni o, má gbọ́kànlé wọn pé tó bá dìgbà ìdìbò wọn á dìbò fún ẹ o. Wọn à ní dìbò. Má kàn ara rẹ̀ jẹ́, má jẹ́ kó gbé ẹ̀rọ ṣèdí pé irọ́ ni. Wo olóṣèlú wọn á ṣe ṣó torí àdúgbò bíi tí àgídí àti àgídìgbò wa yẹn, wọ́n wá kó lọ bẹ̀, you will lose that polling station. Torí pé àwọn ẹ qualify èèyàn dáadáa ní o. Kò sọ àwọn olóyè àwọn tẹ̀ ń mú ọ̀lọ́wọ́ tẹ̀ pé ìyá ibi ń pa àwọn ìyá ń jẹ wọ́n yẹn, wọ́n wá dìbò. Wàláì mọ̀ wàláì, wọn ò ní dìbò fún ẹ. Tó o bá kó dáàbò yẹn pé wọn yóò bá aláwọ̀ bí Hamzat àpapàtà dìde ní ó ti jìyà gan, àwọn olóṣèlú wọn ti fojú ẹ̀ hàn ilé àṣà wa, wọn ò ní ìdí fún ẹ o. Tó o bá kó dáàbò yẹn kó.
Àní dìbò fún mi. Ẹ má jẹ́ pé ìgbẹ́lẹ́jẹ̀ bínú jáde o. I have my I have mo ní làákàyè tèmi náà. Ẹ má gbọ́ advice báyìí mọ́. Má jáde, kò sí tó ṣẹlẹ̀. Má jáde, má dẹ̀ wọlé. Don't tell me that. And I choose not to come out. Sọ mi pé.
Àti ẹni pé tí mò ń sọ ló ń délé bọ̀ yìí o. Ẹ máa rọ́pọ̀lọpọ̀ àṣírí níbi fídíò yìí. A máa bá ọ̀pọ̀lọpọ̀ àṣírí pàdé lórí fídíò yìí tó fi ń yé wa wípé kò mínì pé èèyàn ń ṣe oore fáráàlú níbi tílẹ̀ Yorùbá dé lónìí yìí. Kò mínì pé èèyàn ń ṣoore fáráàlú o. Ẹ̀ẹ́gbà tó ti wá ń ṣoore tí gbogbo aráàlú ti mọ̀ wọ́n tá ń ṣoore for everybody tí wọ́n wẹ̀yìn wò pé èèyàn dìtámì pé kí wọ́n wọlé, torí wípé gbogbo eré tí a ń ṣe ìjọba bí àmì nǹkan sì pé ṣé Oríyọmí Hamzat tán wà lẹ́yìn mẹ̀kúnnù àbí wọn ò sí mẹ̀kúnnù lẹ́yìn mẹ̀kúnnù. Ẹlòmíì gòtẹ̀ ló wọn ọmọ àǹtútù, ẹlòmíì ọmọ wọn lẹ́ni tó sùn lọ́gbàgbé, ẹni tó já pépà tó fi kó mi lẹ́yìn jẹ́ gbogbo àwọn tí wọ́n ń ṣoore fún ní ọ̀jáde dìbò. Ǹjẹ́ gbogbo àwọn tí wọ́n ń ṣoore fún ni ló nífẹ̀ẹ́ bàbá wa Oríyọmí Hamzat gangan? Ìmọ̀ràn náà ń gbà wọ́n yẹn o, pé wọ́n lè wọlé, pé wọ́n má jáde, pé wọ́n lè wọlé, pé wọ́n ń ṣoore fáwọn èèyàn. Kí nìyẹn dìtàmì fún pé sáwọn yẹn ní ó dìbò fún wọn ni? Ẹ ká tẹ̀síwájú.
Ní wọlé, what's the meaning of that? Ẹ mọ láì àwọn tó dìbò ni that you are using yesterday to judge today. Olóṣù ẹwà l'abroad. Ẹlẹ́kẹ́ tó wà l'abroad ronú bẹ́ẹ̀ ṣe ronú yẹn. Tí Oríyọmí Hamzat bá jáde pé òun ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, yóò dìbò, yóò sì wọlé. Ẹ má fi mi wé anybody. Ẹ má fi mi wé anybody. You don't know anything. You don't. Ẹ kàn gbọ́ mi lórí rédíò. Ẹ kàn ń gbọ́ mi àbẹ́ rí mi yẹn. Ẹ má fi wé mi. Ẹ má fi place mi anywhere. Stop advising me like that.
Mo ní tí ẹ bá advice mi tí mo bá gbọ́, mo ní tinú mi nú. Tí ìgbà gbọ́, mo ní tinú mi nú. Tí ẹ bá advice yẹn tí ẹ bá gbọ́, kò sọ́dọ̀ tá ẹ̀ sọ.
Ọkọ̀ wọn ni wọ́n ń pè ní pé Ọ̀yọ́ ń pe Oríyọmí Hamzat, irọ́ ni. Mọ́tà wọn ló ń pa. Sórí ní sọ kankan, sórí rí àwọn aráàlú, àwọn mẹ̀kúnnù, wọn lọ máa fún yín ṣe bẹ́ẹ̀ ṣe rẹ̀ fáwọn èèyàn o. But irọ́ ni o, má gbọ́kànlé wọn pé tó bá dìgbà ìdìbò wọn á dìbò fún ẹ o. Wọn à ní dìbò o. Má tàn ara rẹ̀ jẹ, má jẹ́ kó gbé ẹ̀rọ ṣèdí ń pè.
Ẹ ń gbọ́ bẹ́yẹn o.
Wo olóṣèlú wọn á ṣe show torí àdúgbò bíi tí àgídí àti àgídìgbò wọn yẹn, wọ́n wá kó lọ bẹ̀, you will lose that polling station. Torí pé àwọn ẹ qualify èèyàn dáadáa ní o. Bó tó àwọn olóyè, àwọn tẹ̀ ń wúrọ̀ lọ́wọ́ tẹ̀ pé ìyá ibi ń pa àwọn ìyá ń jẹ wọ́n yẹn, wọ́n wá dìbò. Wàláì mọ̀ wàláì, wọn ò ní dìbò fún ẹ. Tó o bá kó dáàjọ yẹn pé wọn yóò bá àwọn ènìyàn ní Hamzat àpapàtà dìde ní ó ti jìyà gan, àwọn olóṣèlú wọn ti fojú ẹ̀ hàn, ilé àṣà wa, wọn ò ní ìdí fún ẹ o. Tó o bá kó dáàjọ yẹn kó.
Má sọ pé wọn à ní dìbò fún mi. Ẹ má jẹ́ pé ìgbẹ́lẹ́jẹ̀ bínú jáde o. I have my I have mo ní làákàyè tèmi náà. Ẹ má gbọ́ advice báyìí mọ́ o. Má jáde, kò sí tó ṣẹlẹ̀. Má jáde, má dẹ̀ wọlé. Don't tell me that. I may choose not to come out. Ẹ sọ pé mi ní wọlé, mi ní wọlé. What's the meaning of that? Ẹ máa má àwọn tí ó dìbò ní that you are using yesterday to judge today. Olóṣù ẹwà l'abroad. Ẹnìkan tó wà l'abroad ronú bẹ́ẹ̀ ṣe ronú yẹn. Tí Oríyọmí Hamzat bá jáde pé òun ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, yóò dìbò, yóò sì wọlé. Ẹ má fi mi wé anybody. Ẹ má fi mi wé anybody. You don't know anything. You don't. Ẹ kàn gbọ́ mi lórí rédíò. Ẹ kàn ń gbọ́ mi àbẹ́ rí mi yẹn. Ẹ má fi wé mi. Ẹ má fi place mi anywhere. Stop advising me like that. Mo ní tí ẹ bá advice mi tí mo bá gbọ́, mo ní tinú mi nú. Tí ìgbà gbọ́, mo ní tinú mi nú. Tí ẹ bá advice yẹn tí ẹ bá gbọ́, kò sọ́dọ̀ tá ẹ̀ sọ.
Ọkọ̀ wọn ni wọ́n ń pè ní pé Ọ̀yọ́ ń pe Oríyọmí Hamzat, irọ́ ni. Mọ́dà wọn lóhùn, irọ́ ń pa. Sórí ní sọ kankan, sórí rí àwọn aráàlú, àwọn mẹ̀kúnnù, wọn lọ máa fún yín ṣe bẹ́ẹ̀ ṣe rẹ̀ fáwọn èèyàn o. But irọ́ ni o, má gbọ́kànlé wọn pé tó bá dìgbà ìdìbò wọn á dìbò fún ẹ o. Wọn à ní dìbò o. Má tàn ara rẹ̀ jẹ, má jẹ́ kó gbé ẹ̀rọ ṣèdí ń pè, irọ́ ni. Wo olóṣèlú wọn á ṣe show torí àdúgbò bíi tí àgídí àti àgídìgbò wọn yẹn, wọ́n wá kó lọ bẹ̀, you will lose that polling station. Torí pé àwọn ẹ qualify èèyàn dáadáa ní o. Bó tó àwọn olóyè, àwọn tẹ̀ ń wúrọ̀ lọ́wọ́ tẹ̀ pé ìyá ibi ń pa àwọn ìyá ń jẹ wọ́n yẹn, wọ́n wá dìbò. Wàláì mọ̀ wàláì, wọn ò ní dìbò fún ẹ. Tó o bá kó dáàjọ yẹn pé wọn yóò bá àwọn ní Hamzat àpapàtà dìde ní ó ti jìyà gan, àwọn olóṣèlú wọn ti fojú ẹ̀ hàn, ilé àṣà wa, wọn ní ìdí fún ẹ o. Tó o bá kó dáàjọ yẹn kó.
Ẹ kó kọjá bẹ́ẹ̀, ntọ́wà lẹ́yìn kọjá bẹ́ẹ̀ o.
Ẹ má jẹ́ pé ìgbẹ́lẹ́jẹ̀ bínú jáde o. I have my I have mo ní làákàyè tèmi náà. Ẹ má gbọ́ advice báyìí mọ́ o. Má jáde, kò sí tó ṣẹlẹ̀. Má jáde, má dẹ̀ wọlé. Don't tell me that. I may choose not to come out. Ẹ sọ pé mi ní wọlé, mi ní wọlé. What's the meaning of that? Ẹ máa má àwọn tí ó dìbò ní that you are using yesterday to judge today. Olóṣù ẹwà l'abroad. Ẹnìkan tó wà l'abroad ronú bẹ́ẹ̀ ṣe ronú yẹn. Tí Oríyọmí Hamzat bá jáde pé òun ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, yóò dìbò, yóò sì wọlé. Ẹ má fi mi wé anybody. Ẹ má fi mi wé anybody. You don't know anything. You don't. Ẹ kàn gbọ́ mi lórí rédíò. Ẹ kàn ń gbọ́ mi àbẹ́ rí mi yẹn. Ẹ má fi wé mi. Ẹ má fi place mi anywhere. Stop advising me like that. Mo ní tí ẹ bá advice mi tí mo bá gbọ́, mo ní tinú mi nú. Tí ìgbà gbọ́, mo ní tinú mi nú. Tí ẹ bá advice yẹn tí ẹ bá gbọ́, kò sọ́dọ̀ tá ẹ̀ sọ.
Ọkọ̀ wọn ni wọ́n ń pè ní pé Ọ̀yọ́ ń pe Oríyọmí Hamzat, irọ́ ni. Mọ́dà wọn lóhùn, irọ́ ń pa. Sórí ní sọ kankan, sórí rí àwọn aráàlú, àwọn mẹ̀kúnnù, wọn lọ máa fún yín ṣe bẹ́ẹ̀ ṣe rẹ̀ fáwọn èèyàn o. But irọ́ ni o, má gbọ́kànlé wọn pé tó bá dìgbà ìdìbò wọn á dìbò fún ẹ o. Wọn à ní dìbò o. Má tàn ara rẹ̀ jẹ, má jẹ́ kó gbé ẹ̀rọ pé irọ́ ni. Wo olóṣèlú Torí àdúgbò bíi tí àgídí àti àgídìgbò wọn yẹn, wọ́n wá kó lọ bẹ̀, you will lose that polling station.
Ó di woro sí woro.
Torí pé àwọn ẹ qualify èèyàn dáadáa ní o. Bó tó àwọn olóyè, àwọn tẹ̀ ń wúrọ̀ lọ́wọ́ tẹ̀ pé ìyá ibi ń pa àwọn ìyá ń jẹ wọ́n yẹn, wọ́n wá dìbò. Wàláì mọ̀ wàláì, wọn ò ní dìbò fún ẹ. Tó o bá kó dáàjọ yẹn pé wọn yóò bá àwọn ènìyàn ní Hamzat àpapàtà dìde ní ó ti jìyà gan, àwọn olóṣèlú wọn ti fojú ẹ̀ hàn, ilé àṣà wa, wọn ní ìdí fún ẹ o. Tó o bá kó dáàjọ yẹn kó.
Pẹ̀lú Ọ̀yọ́ ń pè ọ́ torí pé it is not a political party, it is a movement. So ẹ jẹ́ ìyẹn bẹ́yẹn. Kì í ṣẹgbẹ́ òṣèlú o, movement ni o. Ọ̀yọ́ ń pè ọ́ is a movement. Movement ni Ọ̀yọ́ ń pè ọ́. Anybody láti inú ẹgbẹ́ òṣèlú tó bá wù ló lè join wọn. Wọ́n dẹ̀ wà, wọ́n wà níbi tí wọ́n wà. So Ọ̀yọ́ ń pè ọ́ is not ẹgbẹ́ Oríyọmí Hamzat, it's a movement, not anybody can them. Ìyìn sọ pé ń ṣe nǹkan kan báyìí o, tí n bá ṣe lọ́la ń jáde tẹ́ẹ̀rì mi. Ẹ bá rí mi pẹ̀lú Ọ̀yọ́ ń pè ọ́, ẹ lè rí gómìnà pẹ̀lú Ọ̀yọ́ ń pè ọ́, ẹ lè ráàrẹ pẹ̀lú Ọ̀yọ́ ń pè ọ́, torí pé it is not a political party, it is a movement. So ẹ jẹ́ ìyẹn bẹ́yẹn. Ọ̀yọ́ ń pè ọ́ kì í ṣẹgbẹ́ òṣèlú o, movement ni o. Ọ̀yọ́ ń pè ọ́ is a movement. Movement ni Ọ̀yọ́ ń pè ọ́. Anybody láti inú ẹgbẹ́ òṣèlú tó bá wù ló lè join wọn. Not ẹgbẹ́ Oríyọmí Hamzat, it's a movement, not Anybody can join them. Ìyìn sọ pé ń ṣe nǹkan kan báyìí o, tí n bá ṣe lọ́la ń jáde tẹ́ẹ̀rì mi. Ẹ bá rí mi pẹ̀lú Ọ̀yọ́ pé ọ, ẹ lè rí gómìnà pẹ̀lú Ọ̀yọ́ pé ọ, ẹ lè ráàrẹ pẹ̀lú Ọ̀yọ́ pé ọ, torí pé it is not a political party, it is a movement. So ẹni ọ̀bẹ.
Wọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin.
Ẹ kú nílé àsìkò yẹ̀yìn alára wa. Ẹ dákun, jẹ́ àkọjọ owó fọ́nrán yìí.
Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń pe Alhaji Oríyọmí Hamzat pé kó wá ṣe gómìnà yín ní Ọ̀yọ́ State, àwọn nǹkan kọ̀ọ̀kan wà tó jẹ́ pé kò ṣẹlẹ̀ lọ́yọ́ State rí, ó máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lọ́yọ́ State. Ṣé gbogbo àwọn gómìnà tí mo kó sókè yìí, wọn kì í ṣe ẹlẹ́sìn kan lọ́yọ́ State. Òun lọ́yọ́ State sì fi ń rójú, òun ló fi ń ráyè lásìkò yìí. Tí ẹ bá ti lè lọ gbé ẹlẹ́sìn kan wá sí Ọ̀yọ́ State fún gómìnà yín, ẹ máa bẹ̀rẹ̀ sí ní ní problem lọ́yọ́ State, torí tó bá ti lè kákọ̀ Ọ̀yọ́ State, wọ́n ti kákọ̀ gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn terrorists, Alhaji Oríyọmí Hamzat, àwọn kọ̀ọ̀kan tó máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lọ́yọ́ State tí wọ́n bá fi lè di pé wọ́n di gómìnà Ọ̀yọ́ State, àwọn nǹkan tó máa ní agbára tí apá ara èèyàn Ọ̀yọ́ State ò dẹ̀ lè ká láéláé ni. Àwọn nǹkan bíi pé kí àwọn èèyàn máa lọ sí ìta gbangba bí inú ọjà, kán bẹ̀rẹ̀ sí máa fi pátípátipá ìkúùkù mú yín pé dandan gbúdọ̀ ṣe ẹ̀sìn Islam. Àwọn nǹkan tó jọ bíi pé kí àwọn ẹlẹ́hà kí wọ́n di ará Ilé Ìgbìmọ̀ Aṣòfin, kán máa há ìhà wọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Kìrìsìtẹ́nì, tẹ́ ẹ bá fẹ́ kí fìtínà tì bá yín lọ́yọ̀ọ́ State, ẹni tí ò bá ti kúndùn ẹ̀sìn kan, òun ní kẹ́ máa dìbò fún ipò gómìnà lọ́yọ̀ọ́ State. Ẹ má fi Alhaji Oríyọmí Hamzat ṣe gómìnà yín lọ́yọ̀ọ́ State. Ará Ọ̀yọ́ State, ẹ má fi Alhaji Oríyọmí wọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ẹ̀yin tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì, tẹ́ ẹ bá fẹ́ kí fìtínà tì bá yín lọ́yọ̀ọ́ State, ẹni tí ò bá ti kúndùn ẹ̀sìn kan, òun ní kẹ́ máa dìbò fún ipò gómìnà lọ́yọ̀ọ́ State. Ẹ má fi Alhaji Oríyọmí Hamzat ṣe gómìnà yín lọ́yọ̀ọ́ State. Ará Ọ̀yọ́ State, ẹ má fi Alhaji Oríyọmí ṣe gómìnà yín lọ́yọ̀ọ́ State. Ẹnu ò ní ká àwọn mùsùlùmí, apá ò ní ká wàhálà àwọn mùsùlùmí tó bá délẹ̀, torí pé gbogbo àwọn tó jẹ́ fìtìnátì nínú ẹ̀sìn Islam, wọ́n bá Alhaji Oríyọmí Hamzat ṣe. Àwọn olódẹ̀ jẹ́ fìtìnátì, àwọn alìsúnà. Tẹ́ bá wo ṣòkòtò Alhaji Oríyọmí Hamzat, rí pé kò kì í délẹ̀.
Èyí ò bí o tí wọ́n wá débẹ̀ o.
Stọ́kì, wọ́n máa ń wọ stọ́kì, alìsúnà ni wọ́n. Ẹ̀yin ará Ọ̀yọ́ State, ẹ dìbò fún ẹni tí ò bá ti mọ̀ nípa ẹ̀sìn. Òṣèlú ò kì í ṣe ẹ̀sìn. Òṣèlú ó kó gbogbo àwọn ará Ọ̀yọ́, àwọn ará ìlú, ó máa kó wọn papọ̀ ní ọ̀kan lòṣèlú. Ṣé gbogbo wọn ń pín ráìsì, wọ́n ń hẹ̀pọ̀ àwọn èèyàn, wọ́n ń fún àwọn èèyàn lóúnjẹ, ìyẹn kì í ṣòṣèlú o. Ntí a fẹ́ jẹ òun everybody ń wá.
Èyí tí mo rí gbá mú ní gbogbo atótónu bàbá yìí látàárọ̀ tó sì yẹ kí àjọṣe àpérò lé lórí, ó níbi tí ó ti sọ pé òótọ́ ni Oríyọmí ń ṣe oore, ṣùgbọ́n kí àwọn èèyàn ọmọ wà kárídèwé pẹ̀lú oore tí ń ṣe wọn, nítorí pé oore tí Oríyọmí ń ṣe wọn, ó fi ń wá tí ọ̀jẹ̀ ni o. Ẹ kọ́kọ́ bá ń di yín mú o, ẹ mẹ́gbọ́ o. Kákọ́ dúpẹ́ lọ́wọ́ ẹni owó ni tọ́mọ́jú bí èèyàn ní ọ̀bẹ mọ bí ara sínú ayé. Èèyàn ní ń wá tí ọ̀jẹ̀ látàrí ìjínigbé, èèyàn ní ń wá tí ọ̀jẹ̀ látàrí ìfọ́pa ipò, èèyàn ní ń wá tí ọ̀jẹ̀ látàrí ìdálé onílé bo tiẹ̀ lẹ́yìn, èèyàn ní ń wá tí ọ̀jẹ̀ tó torí tí ọ̀jẹ̀ tí ń wá ká tó ti ba ayé aláyé jẹ́ po. Káwá dúpẹ́ pé Oríyọmí ń wá tí ọ̀jẹ̀ tí sì fi ń tún ayé gbogbo mẹ̀kúnnù sí. Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ wọ́n pé ilé olóore lóore wọ́ sí ọmọ wà ní ó jèrè wa. Gbogbo ń tá a bá yìí ṣe fúnlẹ̀ láyé la fi bá wíjọ́.
Oríyọmí Òkìkí Ọlá ọmọ Amusa ó ti ṣe tayọ gbogbo ntọ́mọlúwàbí lè ṣe. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń fi tiẹ̀ lẹ̀ gbọ́tọmọ ẹlòmíì, ká kan sára tẹni tí ń fẹ̀rù tiẹ̀ lẹ̀ gbé tẹni ẹlẹ́ni. Òyì sì ṣé Oríyọmí nìkan la nínú gbogbo òde Olúyọ̀lé ni? Sóríyọmí nìkan la ní ní gbogbo Ìbàdàn ní tó fi jẹ́ kó nìkan lọ́rọ̀ mẹ̀kúnnù jẹ lógún? Ó tiẹ̀ wá jẹ́ pé wọ́n fi tiẹ̀ kún pé ntí ọ̀jẹ̀ ní ń wá ká. Ẹjẹ́ àti ẹ̀wá gbà pé ntí ọ̀jẹ̀ ní ń wá ká. Ṣé báwọn kan wá tí wọ́n jẹ́ ká tó jẹ́ pé tí wọ́n jẹ́ tí wọ́n ń wá ká wọn nínú kí wọ́n bá yé aláyé jẹ́ ni wọ́n ti ń rìn. Oríyọmí ń wá ntí ọ̀jẹ̀ ká gẹ́gẹ́ bí wọ́n ti wí o, ọwọ́ á jẹ́ pé nínú kó tó ti mẹ̀kúnnù sí òun lòun ti ń rìn. Ọ̀rọ̀ wa rèé o sí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ní lóko lódò lẹ́yìn odi. Ẹ má jẹ́ ayarugún àgbẹ̀ tí tèbú ti ná, ẹ má jẹ́ ayarugún àgbẹ̀ tí jẹ́ èbú su. Oríyọmí Òkìkí Ọlá ọmọ Amusa ti ṣe tayọ gbogbo ntọ́mọlúàbí lè ṣe. Wọ́n pẹ́ ní a ti mọ̀ lọ́sàn-án, àìtún gbéná ojú ẹ̀kọ́ bá dalẹ̀. Ẹ má jẹ́ àfà ìmọ̀nà bá dá pàdé pàdé. Àwọn ilẹ̀ tí ò tójú wa sú kámọ̀pé ńlá wa fẹ́ máa gbé fìtílà rìn lọ́gànjọ́. Oríyọmí Òkìkí Ọlá ọmọ Amusa ó tó lẹ́sùn búburú tá a ti mọ̀ tipẹ́, ọ̀sẹ̀já gẹ́rì tá a ṣẹ̀ṣẹ̀ ń wúro rẹ̀ tí wọ́n fi ń bọ̀ lọ́nà o. Ààbọ̀ ọ̀rọ̀ tó bọ́mọlúàbí lórí bá méjì sì kọ́ bọ́ bá dénú rẹ̀ yóò dòjìdì ni.
Ẹ gbọ́dọ̀ tí bàbá yìí sọ o pé èṣù tá a bá ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó yá jọ áńgẹ́lì ta ògùrọ̀ ẹ̀. Lágbájá ṣèlú kò náà mọ́rán, tàmẹ̀dù ṣèlú kò dán bọ̀rọ̀, igi yóò dá yọ níná, títọ̀ wọn ò dá yọ sọnù, kì í jẹ́ kọ́bẹ̀ ó tètè jiná rárá. Sẹ́ni kórìn bàrí ni mò ń kọ́ yẹn. Ẹ ká máa wo ibi tọ́rọ̀ yá láǹdì sí o. Dẹ́ jẹ́ kájọ gbé yẹ̀wò, kájọ gbé yẹ̀wò. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, sọ yẹ kí bàbá wa Oríyọmí Hamzat kan gbé àpótí pé àwọn fẹ́ di ẹ bá pè gómìnà Ọ̀yọ́ State? Sọ yẹ kí wọ́n gbé àpótí pé àwọn fẹ́ di gómìnà? Ọ̀rọ̀ kí bẹ̀ gan, ọ̀rọ̀ kì síbẹ̀ gan, ọ̀rọ̀ kì síbẹ̀ gan. Sọ yẹ kí wọ́n sọ pé àwọn fẹ́ gbàpótí pé àwọn fẹ́ di gómìnà Ọ̀yọ́ State? Bóyá àwọn ni wọ́n rò fúnra wọn ní o. Yẹn kàn sọ kàn tàkà kàkà rẹ̀ pé ó yẹ kí n jẹ gómìnà Ọ̀yọ́ State, kí mi náà jẹ́ number one. Tàbáwọn èèyàn kan ni wọ́n bá wọn pé tọ̀, ẹgbẹ́ wa yìí o, ẹ dákun, ẹ bá wa ṣe gómìnà ń bẹ̀ o, ẹ wọlé o. Tàbáwọn kan ní wọ́n bá wọn ní wọ́n fi wọ́n lọ́kàn balẹ̀ pé kọ̀sẹ́gbẹ́tọ̀ wọ̀ tó ní wọlé dìde. Ẹ rí i pé ọ̀nà kan ló lè gbà wá. Bọ́ ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, ṣé bàbá wa Oríyọmí Hamzat ti ń kójú òṣùwọ̀n láti di gómìnà Ọ̀yọ́ State àbí wọn ò kójú òṣùwọ̀n? Ẹ̀ tí wọ́n ti ṣiṣẹ́ débẹ̀ àbí wọ́n ṣiṣẹ́ débẹ̀? Ẹ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí níbi fídíò yìí o, ẹ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú ká wo ohun tó ń lọ.
Ní ká mójútó. Kankan kí wọ́n mọ̀ fún wa kọ́ bọ́jú o. Àìsè olóṣèlú àkọlù, àìsè olóṣèlú. Èmi gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́kọ̀ lọ́yọ̀ State lónìí, tí mo jẹ́ ọ̀gá ọlọ́kọ̀ lọ́yọ̀ State ní òní ló ti yẹn sìn ní apartment ti tèmi tí mo jẹ́ kọmíṣánná lé lórí. Mo fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yọ́ ọmọ ẹgbẹ́ ọlọ́kọ̀ pé ẹ má kó ọkọ̀ fún olóṣèlú kankan. Bí olóṣèlú wa ọkọ̀ tí wọ́n sí, àwa ò ṣe rédíò.
Ẹ gbọ́ àárín yẹn dáadáa o, ẹ gbọ́ àárín yẹn o. Wọ́n ní àwọn ẹgbẹ́ onímọ́tò ní Ọ̀yọ́ State wọ́n ń sọ yẹn o. Ipa àwọn òṣòlóṣèlú kankan o, àwọn ìrẹsẹ̀ lé rédíò kẹ́nìkan dẹ̀ mọ́ fún àwọn kọ́bọ́dì o. Ẹ gbọ́ àárín yẹn dáadáa. Ẹni tí ó bá rẹ́ǹtì mọ́tò wa mọ́tò wájú, wọ́n láwọn ẹgbẹ́ ohun gáràjì, àwọn park management, pé wọn ò fi mọ́tò rẹ́ǹtì fún olóṣèlú kankan. Ẹ̀ ń gbẹ́rì pọ́nrúgbó bọ̀ o. Ẹ rà sí rí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ níbi fídíò yìí láti fi hàn wípé sọ yẹ kí bàbá wa Oríyọmí Hamzat kan gbàpò tí pàwọn fẹ́ di gómìnà sáyọjú náà kọ́, àbí kò yẹ wípé kan gbàpò tí pàwọn fẹ́ di gómìnà. Àwọn kan ní wọn ò lè wọlé, ẹ̀sìnjà máa fà á bọ̀ wá. Àwọn kan ní wọ́n lè wọlé, ẹ̀já máa wo ibi tí ọ̀rọ̀ láǹdì sí. Ẹ tẹ̀lé mi ká lọ ká máa wòran.
Iṣẹ́ ọkọ̀ níṣẹ́ àwa la ṣe ń hùn.
A máa ń pa lórí ọ̀rọ̀ tí Oríyọmí Hamzat ti sọ. Òun ni a fẹ́ pera wa sí ẹ̀dọ́. Òun la fẹ́ pera wa sí àkíyèsí lórí ẹ̀. Ṣé mọ̀ pé àwọn tí wọ́n ń ṣe kíní tí wọ́n ń ṣe yẹn, àwọn rédíò, ṣé mọ̀ pé ẹnu wọn máa ń dùn, wọ́n sì máa pákéjì irọ́, Pákéjì ẹ̀ mọ́ iṣẹ́ wọn.
Ẹ gbọ́.
Ìdí tá a fi wá pè ní pé kẹ́mọ́ gbọ́n tí Oríyọmí sọ. Kẹ́mọ́ pé alága wa ti release wa wípé ká lọ kọ́kọ́ báwọn olóṣèlú tí ó bá wù wá. Ọlọ́kọ̀ ni wá ta dẹ̀ jẹ́ òṣìṣẹ́ ìjọba. Òṣìṣẹ́ ìjọba ta dẹ̀ jẹ́, ta jẹ́ ọlọ́kọ̀.
It's beautiful.
Sotí ẹ̀sìn iṣẹ́ ọkọ̀ wa ni kí ẹ jẹ́ ká ṣe kí ni ní ká mójútó. Àwọn àgbàlagbà wọ́n ní ìbéèrè, wọ́n lẹ́ni tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ ìdí ẹ̀ gbọ́, ló dẹ̀ béèrè sí. Oríyọmí is coming. Ó pè mí láti sọ fún mi pé àwọn gbọ́ pé wọ́n ní àwọn ọmọ wa tí wọ́n wà ní gáràjì pé àwọn gba ọ́dà wípé wọn ò gbọ́dọ̀ kọ́ èèyàn àwọn èèyàn àwọn kẹ́ni ọmọ wọ̀kọ̀ sọtí ẹ̀sìn. Wọ́n á ní pé kó mọ̀ wọ́n rí pé màá wádìí ní lórí ọ̀rọ̀ yẹn. Ìwádìí tí mo wá padà get back sí, bí kéèyàn sọ̀rọ̀ méjì kí wọ́n fi bíi 10 kún sọtí ẹ̀sìn. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ṣàlàyé fún òun ní pé ọ̀rọ̀ tó sọ fún mi o, kò sí nǹkan tó jọ o, àmọ́ mo rí àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ lórí social media, ó sẹ́ẹ̀kì wọn o sóti ẹ̀sìn. Àmọ́ later, nígbà tá a máa padà rí social media tó ń gbẹgbẹ fún rẹ̀ ní studio ẹ̀ tó ti jáde wípé Alhaji Tommy wọ́n ti wà lóyà 100% fáwọn. 100% yẹn ò yé mi. Ṣé 100% pé a support ẹ fún Accord ni? Ó ti ń sìn báwo kò jẹ́ kí yes àbá support ẹ pé tẹ bá ti lọ campaign o, àmọ́ kó mọ́tò kankan mọ́tò fún ẹ. Tó ti ń sìn, ṣé ti mọ̀ pé wọ́n ní àjẹgbodò ó ń wọ ẹni kúnra nìyẹn? Ẹ mọ́tò aláwọ̀ ẹ tó ti ń sìn. Ṣé wọ́n mọ̀ pé àwọn tá a di ọlọ́kọ̀ tá a bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn tá a pè yín ẹ lọ ń pọkọ̀ fún sọtiẹ́sì, wọ́n wá di pé ọ̀gá wa náà ló ní pé ká sọtiẹ́sì. Wọ́n ní oko àti bàbá òní papọ̀ kó mọ̀ ní àlà sọtiẹ́sì. Park manager, management, oko bàbá àtọmọ òní papọ̀ kó mọ̀ ní àlà. Òṣìṣẹ́ ìjọba ni wá, àwa ò ní akínpàdé kankan pẹ̀lú olóṣèlú kankan, a ní kankan pẹ̀lú olóṣèlú kankan. Kí mo sọ fún yín? Ti Ṣèyí tó èmi o. Ti PDP tó èmi o. Ló ti ẹ̀sìn àwa ò ní.
Èwo ni tó ń ṣẹlẹ̀ yìí o? Ẹ mojú sọnù, mo rí mú e. Ẹlẹ́kẹ́rì kan má fi yín kọ́ bọ́dì. Ẹ sí fún APC, ẹ sí fún PDP, ẹ tó ti Ṣèyí Mákindé tó yín. Ṣé Ṣèyí Mákindé wá sínú ẹgbẹ́ kankan? Ah ah, hey, làmí fi ń rò wípé Alhaji Oríyọmí Hamzat, ta ló bẹ̀ wọ́n gangan kí wọ́n lọ gbàpótí? Ta ló pùṣì àbáyé jáde pé kí wọ́n lọ gbé àpótí ìdìbò pé wọ́n wọlé fún gómìnà Ọ̀yọ́ State? Pásítọ̀ wo ló bá wọn wò ó? Àáfàá wo ló wò ó? Ẹ́ Babaláwo wo, babaláwo wo ló dífà rẹ̀ fún wọn pé wọ́n wọlé? Ẹ jẹ́ ká máa wò ó wò tọ́ bí mo ṣe ń wo ọ̀nà yìí, ọ̀nà yìí narrow o, ó tínrín o, ọ̀nà yìí tínrín o, torí pé ìran wa, ìran Yorùbá, sẹ́ni tó bá ṣoore fún wa sáà máa ń san padà. Ìyẹn mo kọ́ fẹ́ ká gbéyẹ̀wò dáadáa o. Téèyàn bá ṣoore fúnra Yorùbá, ṣé máa ń fi oore san padà? Ẹ jẹ́ ká trace ẹ̀ lọ sẹ́yìn dáadáa, ẹ jẹ́ ká wò lọ sẹ́yìn. Ẹni tó ń ṣoore ló mọ̀ pé òun ṣoore fún yàn, òun ló dẹ̀ mọ bí ara ti ń ta òun, lọ́mọ bí tí ẹ̀yìn ti ń dun òun. Ẹ rí i pé bàbá yìí ti jà raburabu lórí ọ̀rọ̀ àwa mẹ̀kúnnù gan, kì í ṣe kékeré. Ẹni tó bá wá ní bàbá yìí ọjà raburabu lórí ọ̀rọ̀ àwa mẹ̀kúnnù, ẹnìyẹn gan tó ṣàbòsí, ẹnìyẹn ṣàbòsí. Ẹ wo àánú tó ń ṣe fáwa mẹ̀kúnnù tí ọ̀dẹ̀ dáwọ́ ẹ̀ lódì sí o. Ẹ wo àánú tó ń ṣe fún wa o, ẹ rí i pé kò ṣe kékeré. Ẹ wo oore tó ń ṣe fáwa mẹ̀kúnnù, ẹ wo agbẹnusọ tó ń sọ fáwa mẹ̀kúnnù, tó ń ṣe fáwa mẹ̀kúnnù. Ẹ wo iye ìgbà tójú bàbá yìí ti lẹ̀ wọ̀n lórí àwa mẹ̀kúnnù. Ẹ rí gbogbo tí mò ń sọ yìí, gbogbo ẹ̀dá tó bá jayàn rẹ̀ pé kò rí bẹ́ẹ̀, alábòsí ni irú ẹni bẹ́ẹ̀, alábòsí pátápátá ni. Ṣùgbọ́n sẹ̀ràn Yorùbá mọ̀ọ́rẹ́, ṣé amóore tí bàbá yìí ń ṣe ṣe ńlá fi san padà? Ìyẹn mo fẹ́ ká gbéyẹ̀wò. Ẹ dẹ̀ rí wípé, ẹ rí pé narrow bridge ni bàbá wa Oríyọmí Hamzat ń lọ. Narrow bridge, bridge tó tínrín gidi, tó jẹ́ pé tíyẹn bá straight ọwọ́ dáadáa, tó straight táyà rẹ̀ pẹ̀lú mọ́tò, bíríìjì tí ò létí, pẹlẹbẹ báyìí wọ́n ṣe ló sì gùn. Omi ní tabua lọ́wọ́ ọ̀tún, omi ní tabua lọ́wọ́ òsì, tó lò sí jìn. Ṣé tí mò ń sọ yé wa o? Tó odò tó jìn ní kìí ṣe odò fẹ́rẹ́fẹ́ o, odò tó òkun ńláńlá, alágbálúgbú omi. Tíyẹn bá wá mọ́wọ́ straight dáadáa, táyà kan ó létí bèbè ń bí, yóò létí bèbè bíríìjì. Nínú táyà ní ìkan jáde ta, àbọ̀ jáde ta, àbọ̀ wà lórí bíríìjì. Níbi táyà ti driver side náà, àbọ̀ wà lórí bíríìjì, àbọ̀ jáde ta ni. Ọwọ́ akóbí bá ṣe lè straight ọwọ́ sí. Ìyẹn tó bá mú ọwọ́ yẹ bẹ̀rẹ̀ ìdá kó sódò lọ́wọ́ ọ̀tún àbí kó sódò lọ́wọ́ òsì bọ̀ pé yóò wá l'accident, yóò wá dúró lórí bíríìjì, kò rọrùn, kò ṣeé ṣe. Irú rẹ̀ lè happen lórí bíríìjì tí wọ́n wà yìí. Ẹ rí i pé narrow bridge ni, bíríìjì tó tínrín gan. Ẹ wá tẹ̀lé mi, ẹ jẹ́ káwọn ibi tọ́rọ̀ end sí. Ṣé wọ́n wọlé lóòótọ́ àbí wọn ò ní wọlé? Sáwọn èèyàn ó dìbò fún àbí wọn ò ní dìbò? Ṣé àwọn ń lérò pé àwọn ṣoore fáwọn èèyàn táwọn náà sì mọ̀ pé wọ́n ṣe? Ẹ má jẹ́ ká jayàn o. Ẹ rí i pé bàbá yìí ń ṣe é, kọ́dà èrò pólé láníyàn pé òun ó jẹ gómìnà bí ṣe ń ṣe bọ̀ látẹ̀yìn. Kì í sàpéjọ́ tí yẹn ga lèyàn kọ̀run, ibì kan náà bàbá yìí ti bẹ̀rẹ̀. Èmi ò dẹ̀ lérò pé bàbá yìí lè ní àníyàn wípé torí pé mo fẹ́ di gómìnà ni ló mú mi sọ̀rọ̀ bọ̀ látẹ̀yìn. Mi lè lérò ẹ̀ láéláé, torí pé àníyàn wọn ò tẹ̀lé lọ́bẹ̀. Bóyá owó tí wọ́n fi ẹ̀gbọ́n ẹ̀ náà ti gbá wọn sórí wọn rí tẹ́lẹ̀, àwọn ti tẹ̀lé mọ́tò gàrí lọ sékòó, táwọn ọmọ kó gàrí bọ̀dá jẹ̀lílẹ̀ àbíbọ̀dá yàkú wọ́n sì ń pè ní oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Ẹ rí i pé láti tẹ̀lé mọ́tò rí tipa láti lọ kó granite, gravel lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. So bá tí bàbá yìí gbà tán bẹ̀rẹ̀ iléeṣẹ́ rédíò yẹn gangan, sọ́jà yẹn gangan ni wọ́n ro kàn wípé mo fẹ́ di gómìnà Ọ̀yọ́ State. Ẹ rí i pé kò lè sí tọ́jọ́ bẹ́ẹ̀ lẹ́lọ́kàn wọn rárá. Àwọn ń ṣe, wọ́n ń ṣe fúnra ara wọn, wọ́n ń ṣe, wọ́n ń ṣe fọ́lọ́run. Ẹ rí i pé òbítíbitì àwọn èèyàn ni wọ́n ń gbà kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti mẹ̀kúnnù ni wọ́n ń gbà kalẹ̀ lọ́wọ́ ewu, lọ́wọ́ ìyànjẹ, lọ́wọ́ wàhálà, tẹ́ pé òmíì gan ti dọ̀rọ̀ sáwọn gan lọ́rùn. Tẹ́pọ́ náà ọba gangan ló ní bàbá yóò tún wà láyé. Ọ̀nà ọba gangan ló ní bàbá yóò tún wà lórí iyẹ̀pẹ̀ tí ó wà ń ta gbangba, tí ò ní wà látìmọ́lé tí wọ́n lọ gbé sájà alẹ̀ pátápátá, tí ò ní fojú kún òrùn. Ẹ wà nìyẹn, tí ò ní fojú kan òrùn rárá. So lèmi fi ń wò wípé iléeṣẹ́ rédíò tí bàbá yìí ń ṣe, kì í ṣe pé àníyàn wípé wọ́n fẹ́ di gómìnà náà fi dá iléeṣẹ́ rédíò kalẹ̀. Kì í ṣe pé àníyàn pé mo fẹ́ di gómìnà kí n máa ra àwọn èèyàn lọ́wọ́ ní wọ́n fi bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ̀dá tọ́lọ́run bá ní yọ̀ máa ràn èèyàn lọ́wọ́, pé bùkátà ẹlòmíì ọjọ́ òun lójú, wọn sì gbé èrò ju tara wọn gangan lọ. Ọlọ́run ló máa dárú wọn kalẹ̀, Ọlọ́run ló ń dárú wọn. Àwọn gan ò ní mọ ìwà ni, ìwà tó ti mọ́ra kò ṣeé change, kò ṣeé change. Wọ́n gbà pé wọ́n ṣàtìmọ́lé lórí ọ̀rọ̀ ẹlòmíì gbòòrò ara tí wọ́n gẹ́gẹ́ lọ, lórí pé wọ́n gba aráàlú kalẹ̀, wọ́n gbẹni tí wọ́n yàn jẹ kalẹ̀ lọ́wọ́ àwọn agbófinró tí ń hùwà burúkú, lọ́wọ́ àwọn sọ́jà tí ń hùwà burúkú, lọ́wọ́ àwọn aráàlú gẹ́gẹ́ tí ń hùwà burúkú, lórí pé wọ́n gbà wọ́n kalẹ̀ by fire by force. Bàbá yìí ready láti ṣẹ̀wọ̀n, Ibi tọ́rọ̀ bá lè dé já sí kọjá sí, bàbá yóò ṣe é, yóò sì ṣe yẹn. Ẹjọ́ náà sì wà pẹ̀lú ẹ. Gbogbo wa la mọ̀ yẹn, gbogbo wa la mọ̀ tí èsì pé bóyá pé à ń ṣàfikún àbá ń ṣàyọkúrò. Ṣùgbọ́n tẹ́mi fẹ́ ká gbéyàwó dáadáa sí bàbá yìí lè wọlé fún gómìnà Ọ̀yọ́ State, ìyẹn àkọ́kọ́. Sí bàbá yìí, ṣé àwa Yorùbá gangan mọ̀ọ́re pé ẹni tí ń ṣàánú wa nígbà ẹ̀rùn, tí ń ṣàánú wa ń gbòjò, tí ń ṣàánú wa ń gbọ̀ ọyẹ́, tí ń ṣàánú wa lóru, tí ń ṣàánú wa lálẹ́, tí ń ṣàánú wa lóru gànjọ́, nígbà ṣòro, nígbà tá a rí jẹ, nígbà tá a rí tátà rí jẹ, nígbà táwọn tí ń yan níjẹ tó ju ní lọ́wọ́ tó dúró tìyàn pé ẹ̀ níyàn jẹ, tó sì gbà yẹn kalẹ̀, ṣé alẹ́ mi ìmoore láti dá orí padà fún bàbá yìí? Ibi à ń lọ nìyẹn o, ibi à ń lọ nìyẹn, torí pé àmì ọmọ rẹ̀ pé ẹ kò fẹ́ràn Hamzat ni, kò fẹ́ kọ́ wọlé ni. Ta ni ò fẹ́ràn Hamzat? Ṣé n tí ń ṣe sẹ́mi lè ṣe ni? Ẹ wo iṣẹ́ ribiribi tí bàbá yìí ti ṣe, ẹ wo ìyà tó ti jẹ́, tí bàbá yìí ó sì sinmi dòní yìí, tí ò sinmi. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò bọ̀. Ṣé n tóun ṣe fún àwọn aráàlú, ṣé àwọn rí inú wa débi wípé àwa lè dá oore òun padà fún wọn? Bí tá à ń lọ gan nìyẹn. Ẹ já tẹ̀síwájú.
Láti bá sọtí àìsè oníjẹ ọbẹ̀ wa, ojú kan ló ní ojú méjì o. Kí ẹnì kankan kí wọ́n mọ̀ fi wá kọ́ bọ́dí o. Àìsè olóṣèlú àkọ́dù o, àìsè olóṣèlú ẹgbẹ́ tí ìjọba tá à ń ṣe, ẹgbẹ́ tí lẹgbẹ́ tí à ń ṣe tó ti báyẹn, kí oníkálukú kó lọ àfẹ́fẹ́ rí ní ibi tá a fi oníkálukú sí as a leader, tó oníkálukú lọ sílé. Ohun tí wọ́n expect pé ká sọ, àwa ń sọ. Èmi gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́kọ̀ lọ́yọ̀ State lónìí, tí mo jẹ́ ọ̀gá ọlọ́kọ̀ lọ́yọ̀ State ní òní, tó ti yẹn sìn ní apartment ti tèmi tí mo jẹ́ kọmíṣánná lé lórí. Mo fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yọ́ ọmọ ẹgbẹ́ ọlọ́kọ̀ pé ẹ má kó ọkọ̀ fún olóṣèlú kankan.
Ó ti gbọ́ bẹ́ẹ̀ o.
Kí olóṣèlú wá ọkọ̀ tiwọn sí
iwájú.
Òṣìṣẹ́ ìjọba ní wa. Ẹni olóṣèlú tó bá kó wá ọkọ̀ tiẹ̀ sí iwájú. Àwọn tá a jẹ́ ọ̀gá páàkì kọ̀ọ̀kan, ẹ padà lọ sílé láti lọ ṣàlàyé fún àwọn ọmọ yín. Ẹni ọkọ̀ tá a bá rí tó jẹ́ ọkọ̀ nu páàkì tí wọ́n gbé fún olóṣèlú, branch àti unit chairman tí wà lọ́dẹ̀ ló máa dáhùn fún wọn.
Tọ́ ẹ gbọ́ bẹ́ẹ̀.
Pápá dídá kí olóṣèlú kankan kó mọ̀ tó wá kọ́ bọ́dì. Olóṣèlú tó bá dàgbà pé àbá òní nǹkan kan papọ̀, kó jáde síta kó sọ. Olóṣèlú tó bá mọ̀ pé either APC, either ADC, either Accord, tó bá ní àjọ ní nǹkan kan papọ̀ pẹ̀lú àwọn, kó jáde síta kó sọ.
Agbẹnidá. Ẹlẹ́gbẹ́.
Ọ̀wọ́ àǹfààní tí Oríyọmí ní tó fi ráyè pè wá ká fi dá lóhùn. Ẹ mọ̀ pé tí ẹni tí bá ṣẹlẹ̀, òun ló máa ń sáré pariwo ọlọ́pọ̀. Àǹfààní yẹn òun ló fa tí tó fẹ́ ṣẹlẹ̀ tó ti lé sí rédíò tí wọ́n ń ṣe ni kí wọ́n.
Ẹ ti gbọ́ o.
Tó ti lé sí àwa ò ṣe rédíò, iṣẹ́ ọkọ̀ níṣẹ́ òṣìṣẹ́ ìjọba dẹ̀ ní wá. Ìjọba tó sì ń bẹ́ ń ta tá ń ṣe tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ wà pẹ̀lú ẹ̀. Ẹni olóṣèlú tó bá nídìí ọkọ̀, olùwà ọkọ̀ ẹ̀ tiẹ̀ sí. Park manager, management.
Ẹ gbọ́ bẹ́ẹ̀ sì báyìí, ẹ rí wípé bàbá wa Oríyọmí Hamzat wọn àti ìnẹsẹ̀ kan sódò báyìí tọ́ni ti ń drag ẹ̀. Ẹ jẹ́ káwo tó bá ṣẹlẹ̀. Ọlọ́run jẹ́ kọ́ ni àwọn ò ní wó ẹsẹ̀ bàbá ibi eléyìí tí à ń wí yìí, tá à ń wò yìí. Ẹ rí i pé kékeré kọ́, kìí ṣe kékeré o. Ọ̀rọ̀ òṣèlú dẹ̀ ní, ẹ rí i pé wọ́n jọ ń gbéra wọn lẹ́sẹ̀ ni.
Wọ́n jọ ń gbéra wọn lẹ́sẹ̀ ni. Ntẹ́mi dẹ̀ fi ń wò wípé tó tiẹ̀ yẹ kí bàbá wa Oríyọmí Hamzat wọ́n lọ bí òṣèlú rárá. Èmi gbé yẹ̀yẹ̀ o, mo gbé yẹ̀wò, mo gbé yẹ̀wò, mi tí ì rí gbé síbì kan o. Kò yẹ kí bàbá yẹn lọ bí òṣèlú o, kò yẹ kí bàbá yẹn lọ bí òṣèlú rárá. Iṣẹ́ tí wọ́n gbé dání yẹn, iṣẹ́ tí wọ́n gbé dání yẹn ò kí ń ṣe iṣẹ́ kékeré o. Iléeṣẹ́ rédíò tí wọ́n ti ń ṣiṣẹ́ yẹn, Àgídìgbò yẹn tí wọ́n nìyẹn, kò kí ń ṣiṣẹ́ kékeré ni o. Ẹni tó bá gbèrú ipò yẹn dání, sọ yẹ kó sọ pé òun tó ń lọ síbi òṣèlú? Sọ yẹ kẹ́niyẹn sọ pé òun lọ síbi òṣèlú? Ẹ̀ káàtì àkóso ìlú Amẹ́ríkà ni ó tún dáa, ká pé òṣèlú London ni ó sì tún rọrùn o. Òṣèlú Naija lásán o, òṣèlú Naija tó jẹ́ pé irọ́ kúnlẹ̀ bìbà, wàyó kún bẹ́ẹ̀ bìbà, ẹ̀tàn kún bẹ́ẹ̀ bìbà, gbogbo ẹ̀ ló kún bẹ́ẹ̀, ìtànjẹ, ìrẹ́jẹ, tó jẹ́ wípé àwọn tí ń pa wá, tí ń dààmú wa, tí bàbá yìí gan dẹ̀ ń sọ̀rọ̀ lórí rẹ̀, tẹ́pẹ́ ẹkún ti gbé Oríyọmí Hamzat gan, kíjọba ó ti hélé àbí káwọn òkè ọya gan ti dojú kọ ẹ̀rí pọ́lọ̀ ní sọ bàbá yìí pẹ̀lú akitiyan gbogbo tí bàbá yìí wá ń ṣe. Ṣé òṣèlú ló yẹ kó lọ kí ọrùn bọ̀ àwọn olóṣèlú tó ń parọ́? Oríyọmí Hamzat kì í parọ́ pẹ̀lú ṣe iléeṣẹ́ rédíò rẹ̀ bọ̀. Àwọn tó fẹ́ lọ darapọ̀ yìí, onírọ́ ni wọ́n. Tí wọ́n bá sọ pé o mọ́, o mọ́, o kì í parọ́, olódodo ni ẹ́, o dẹ̀ ń jà fẹ́tọ̀ ọmọ mẹ̀kúnnù, ṣé o lè rí ìjà tó bá ti di olóṣèlú, tó bá ti di gómìnà? Ṣé wọn náà ní di kankan náà pẹ̀lú wọn? Ẹ jẹ́ ká gbàrin yẹn yẹ̀ wò, ẹ jẹ́ ká gbé yẹ̀ wò, torí òtítọ́ ni bàbá yìí fi dúró lé lórí. Orí òtítọ́ ló wà, orí òtítọ́, orí òdodo ni bàbá yìí rìn bọ̀. Ṣùgbọ́n tó bá darapọ̀ mọ́ olóṣèlú, sọ́ọ̀títọ́ yẹn lè lọ mọ́? Tó bá ti di pé wọ́n jọ ń ṣe, wọ́n jọ ń yàn wá jẹ, wọ́n jọ ń rẹ́ wá jẹ, sóò nìkan lè dá a ṣe pé ònìkan ni wọ́n máa sòótọ́ láàrin wọn? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu sàwọn aládìbò yẹn wọlé wọ́n bí ẹ ṣe ń pa wá tó ti ń túlù, tí ń ba dúkìá jẹ́, tí ń gbé àwọn èèyàn, tí ń gbowó ńláńlá. Bàbá lẹ́rù ń ba òun, òun ò lè má wọn bandits. So bàbá bẹ̀rù àwọn bandits ju àwa lọ. Olóyè Sunday Igboho lágbára bàbá ká, ẹ̀ Kánú lágbára bàbá ká, Samuel Ekpa ìbò náà pè bí ẹ pòsì ni ìní agbára bàbá ká. So agbára bàbá ọ̀ka bandits kò gbá, kò ká terrorist, kò ká àwọn Fúlàní herdsmen tí wọ́n ń gbébọn káàkiri tí wọ́n hàn wálé mà, tó wá jẹ́ wípé àwọn tí ó ṣẹ̀ ńlágbára ká, àwọn tí ọ̀sẹ̀ ìjọba lágbára ká báyìí. Ilé mi wá fi rò pé tí bàbá Oríyọmí Hamzat tó bá wá di gómìnà, ṣé wọ́n lè dára wọn yọ pé àwọn nìkan làwọn máa sọ òtítọ́, làwọn máa sọ òdodo? Ṣé ó lè wọ̀ kí bàbá yẹn lọ sòṣèlú? Ẹ̀wà rí yẹn sí i, ẹ dẹ̀ rí i pé bàbá ẹsẹ̀ kan ni bàbá náà sínú odò báyìí sí i, àwọn òní tí ń dráàgì ẹ o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ọlọ́jẹ̀ ká lọ àwọn àgbà ìdí tá a fi pé gbogbo wa nìyẹn o. A jẹ́ pé gbogbo àwọn atákárí Ọ̀yọ́ State náà nìyẹn àpàbí kí oníkálukú kò gbọ́, ó lọ sọ fún àwọn èèyàn tó ti yẹ sìn. Ẹni olóṣèlú tó bá wá mọ̀ pé òun fẹ́ challenge wa lórí ta sọ yẹn, ó jáde síta tó ti yẹ sìn. Àwa ò ṣe àjọ gbé Ṣèyí Mákindé tó èmi o.
Ṣe rí gbọ́rọ̀ yẹn gbà fura sí o? Wọn láwọn òṣòṣèlú kankan o, àwọn ọ̀sẹ̀gbẹ́ kankan o, ṣùgbọ́n Ṣèyí Mákindé tó àwọn. Ṣé kápẹ́ńtà wa Ṣèyí Mákindé àbí goldsmith? Ìpolóṣèlú Ṣèyí Mákindé ọ̀dẹ̀ nínú ẹgbẹ́ tó wà, wọ́n dẹ̀ ní Ṣèyí Mákindé ló tó àwọn. Ṣe ti rí i pé ara irọ́ tà ń sọ náà ló ti ń délẹ̀ yìí o? Ara irọ́ tà ń sọ ló ti ń délẹ̀ yìí ń sìn o. Báwo ni bàbá Oríyọmí Hamzat náà ṣe ní donírọ́? Báwo ni wọn ò ṣe ní máa túrọ́ tàbí èlùbọ́? Ẹ́ ṣẹ̀dẹ̀ mọ̀ wípé ẹ̀rí pa àwọn park manager yìí gan sọ pé ẹnu ń lè ṣe rédíò dùn. Tí bàbá yìí bá lọ wo òṣèlú, tọ́lọ́run bá ní wọ́n tẹ̀ láwọn onírọ́, ẹnu tí wọ́n gún àádùn ju àwọn tí wọ́n bá ń bẹ̀ lọ. Ṣé mẹ̀kúnnù ọ̀bọ̀ lọ́wọ́ sòrò wọn báyìí? Ẹ dẹ̀ rí wípé ẹ bá wo gbogbo Ọ̀yọ́ State, Ẹgbẹ́ Ọ̀yọ́ State yẹ̀ wò, bóyá lómi tún èmi ò rí, mi ò tiẹ̀ rò pẹ́ lómi wà. Bàbá yìí fàyà ṣẹ́kù fún mẹ̀kúnnù ni, ó dúró pa fún mẹ̀kúnnù ni, ó dúró nídùúró wípé wọn ò ní yan mẹ̀kúnnù jẹ ní gbogbo ọ̀nà. Bọ́lọ́pàá bá yan mẹ̀kúnnù jẹ, ọlọ́pàá yẹn rógo. Bí sọ́jà bá yan mẹ̀kúnnù jẹ, sọ́jà yẹn rógo. Kọ́dà má jẹ́ ntàn yín, ààrẹ orílẹ̀-èdè yìí kò gbọ́dọ̀ yẹn jẹ́ kí wọ́n lọ report ẹ̀ fún Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat ó pè é yá, Oríyọmí Hamzat máa pè é. Kí lọ́kàn pa ààrẹ, kí lọ́kàn pé ẹnìkan gómìnà, ó máa pẹ́ nìyẹn. Dẹ́ńtà náà bá ti wá dé ipò gómìnà yìí, tẹ̀lé mọ̀ wípé kìí ṣe ẹnìkan lẹ́jẹ̀ gómìnà, kò ní ṣe pé ẹnìkan lè máa jó lóṣèlú, ẹ̀ẹ́dẹ̀ lè dá dúró kẹ́ máa dá mítìn tí yín ṣe. Irọ́ tí a ń pa fún wa yìí náà lẹ́jọ́ jókòó lẹ̀ papọ̀ láti máa parọ́ sólè wọ̀. Ṣé Oríyọmí Hamzat ò ní padà di onírọ́? Ṣé wọn ò ní di oníwàyó? Ẹni tẹ́nu tì ti dùn tẹ́lẹ̀ tán bá lọ bọ́ sí láì rọ́ tẹ́ rí pé àwọn mẹ̀kúnnù tó rógo. Ẹ jẹ́ ká gbà ní ẹ̀yẹ̀wò dáadáa, ẹ jẹ́ ká tún tẹ̀síwájú ká wo tí àwọn èèyàn tó ní bá wa sọ lórí rẹ̀ ká tó fi ẹnu ẹ̀ gómì kan.
Èèyàn ò lè sojú méjì kó mọ́ pàdánù ààrẹ. Àwa ò sojú méjì, àmọ́ tí a fi ń dáwọn tá a ń pè wá, tá a mọ̀ pé ọ̀rọ̀ ọkọ̀ òṣèlú ni sosiẹ́sì, tá a lè dá wọn lóye pé mo ti ẹni ní irọ́ tó ń pamọ́ wa yẹn, àmọ́ nǹkan pẹ̀. Àmọ́ wọn táwọn náà ti wá ń develop tí ò jọ tó ti ń develop wa, àwa la ṣe ń mú àti wá ṣe àmọ́ ń pa má panijá management náà gbà.
Ẹ̀yin bàbá mú kí yín bàbá.
Papọ̀ ọmọ ìyá àlà òṣìṣẹ́ ìjọba ni wá. Àwa ò ní àkípàdé kankan pẹ̀lú olóṣèlú kankan, kí ẹnì kankan kí wọ́n má fi wá kọ́ bọ́jú o. Àìṣe olóṣèlú àkọlù o, àìṣe olóṣèlú.
Ní alẹ́ àná, last call tí mo gbà láti ọ̀dọ̀ èèyàn kan láti Imo State, ó ní àwọn gbọ́ pé wọ́n ní kí wọ́n má fi mọ́tò lẹ̀ láti kó àwọn èèyàn wa lọ́jọ́ Sátidé. Mo ní táwa náà gbọ́ nù. Ó ní látọ̀dọ̀ òun nìkan, òun kó 15 buses Láti Imo.
Láti Imo. Wá sọ́yọ́ State.
Láti ó ló máa dé lọ́jọ́ Friday, so kí n pín wọn síbi tí n bá fẹ́ pín wọn sí, kán kó àwọn èèyàn lọ lọ́jọ́ Saturday, wọ́n á wà pẹ̀lú wa. Tó bá di Sunday, wọ́n á máa bọ̀ ní Imo State padà. The last call tí mo gbà lálẹ́ àná.
Òbí ni.
Ṣé Imo ló bí wà ní?
Ilẹ̀ kò yé mi náà ni.
Mi ò mọ o. From Imo State yesterday. Yeah. Tọ́ ní alẹ́ àná, last call tí mo gbà láti ọ̀dọ̀ èèyàn kan láti Imo State, ó ní àwọn gbọ́ pé wọ́n ní kí wọ́n má fi mọ́tò lẹ̀ láti kó àwọn lọ́jọ́ Sátidé.
Ẹ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn o. Ẹ gbọ́ o.
Táwa náà gbọ́ nù. Ó ní látọ̀dọ̀ òun nìkan, òun kó 15 buses Láti Imo.
Láti Imo. Wá sọ́yọ́ State.
Láti ó ló máa dé lọ́jọ́ Friday, so kí n pín wọn síbi tí n bá fẹ́ pín wọn sí, kán kó àwọn èèyàn lọ lọ́jọ́ Saturday, wọ́n á wà pẹ̀lú wa. Tó bá di Sunday, wọ́n á máa bọ̀ ní Imo State padà. The last call tí mo gbà lálẹ́ àná.
Òbí ni.
Ṣé Imo ló bí wà ní?
Ilẹ̀ kò yé mi náà ni.
Mi ò mọ o. From Imo State yesterday. Yeah. Tọ́ ní alẹ́ àná, last call tí mo gbà láti ọ̀dọ̀ èèyàn kan láti Imo State, ó ní àwọn gbọ́ pé wọ́n ní kí wọ́n má fi mọ́tò lẹ̀ láti kó àwọn èèyàn wa lọ́jọ́ Sátidé. Mo ní táwa náà gbọ́ nù. Ó ní látọ̀dọ̀ òun nìkan, òun kó 15 buses Láti Imo.
Láti Imo. Wá sọ́yọ́ State.
Láti ó ló máa dé lọ́jọ́ Friday, so kí n pín wọn síbi tí n bá fẹ́ pín wọn sí, kán kó àwọn èèyàn lọ lọ́jọ́ Saturday, wọ́n á wà pẹ̀lú wa. Tó bá di Sunday, wọ́n á máa bọ̀ ní Imo State padà. The last call tí mo gbà lálẹ́ àná.
Òbí ni.
Ṣé Imo ló bí wà ní?
Ilẹ̀ kò yé mi náà ni.
Mi ò mọ o. From Imo State yesterday. Yeah. Tọ́ ní alẹ́ àná, last call tí mo gbà láti ọ̀dọ̀ èèyàn kan láti Imo State, ó ní àwọn gbọ́ pé wọ́n ní kí wọ́n má fi mọ́tò lẹ̀ láti kó àwọn èèyàn wa lọ́jọ́ Sátidé. Mo ní táwa náà gbọ́ nù. Ó ní látọ̀dọ̀ òun nìkan, òun kó 15 buses Láti Imo.
Láti Imo. Wá sọ́yọ́ State.
Láti ó ló máa dé lọ́jọ́ Friday, so kí n pín wọn síbi tí n bá fẹ́ pín wọn sí, kán kó àwọn èèyàn lọ lọ́jọ́ Saturday, wọ́n á wà pẹ̀lú wa. Tó bá di Sunday, wọ́n á máa bọ̀ ní Imo State. Adeleke asked IGP to call Osun CP to order. Demand unconditional release of detained aides.
Bíọ́dún Adégòkè.
Kí ló ṣẹlẹ̀?
Ṣe rí, there was a time tí wọ́n sọ pé ní Kiri wọ́n ó rà wọ́n ní à ń bọ̀ fẹ́ pín, ó fẹ́ fún nǹkan, ó fẹ́ fún àwọn èèyàn ní bóyá bíi oúnjẹ fún ọdún kankan bẹ́ẹ̀. Òun wá, wọ́n ló gbé report jáde pé stampede wà.
Pé kódà òun mọ ibi tí wọ́n sin òkú àwọn kan sínú ọtí Stampede. Ìyẹn ni àwọn ọlọ́pàá wa ni wọ́n mú wọn sí. Wọ́n lọ sọ pé kán mú wọn lọ síbi tí wọ́n sin òkú ẹnìyẹn sí. But according to report tó jáde sí, wọ́n ní kíní ẹ̀ wà highly political láti mú pé ṣe mọ̀ pé bóyá bí ọ̀rọ̀ àhesọ tọ́kàjọ ń sọ̀rọ̀ ṣẹ̀gẹ́tẹ̀ ìní wọ́n ní bóyá ló ṣe kọ́lọ́pàá treat matter yẹn, kì í ṣe pé láti wá wò pé lágbájá báyìí so far tó lè sọ báyìí, come and give us the evidence, wá proof ẹ̀ jáde. Meanwhile, wọ́n dẹ̀ ní kò yẹ kán detain ẹni yẹn ju just a day lọ according to the law, but ẹni yẹn ó wà bẹ́ẹ̀ dì sí. That's why tí governor spokesperson wọn ṣe sọ̀rọ̀ jáde pé ká wá bọ́ ṣe máa release ẹni yẹn jáde because ó ti lọ́wọ́ òṣèlú nú.
I think the governor is the chief security officer of the state. The governor bá ti wà the mercy of the
Governor spokesperson wọn ṣe sọ̀rọ̀ jáde pé ká wá bọ́ ṣe máa release ẹni yẹn jáde because ó ti lọ́wọ́ òṣèlú nú.
I think the governor is the chief security officer of the state. The governor bá ti wà the mercy of the commissioner of police, something has gone wrong.
Tí mo fẹ́ sọ gan ni tí mo fẹ́ béèrè
Something has gone wrong. Power àti ọwọ́ ti kọ́wọ́ nìyẹn.
Tí mo fẹ́ sọ nìyẹn, tó bá ti mú gómìnà ṣẹ̀ṣẹ̀ pé IGP.
Officer of the state. Because something has gone wrong. Are you getting what I'm saying? Somebody did anything against any, they need to communicate because eight governor, they need to communicate to the governor and let him know exactly what is going on. But when the governor is not communicator, is incommunicado, and you cannot reach him or you cannot give him details of what happened, and you pick up his aide without his knowledge, then something is going wrong.
Èmi tiẹ̀ wò kan pé ṣẹ́ni tẹ́lẹ̀ kò sọ̀rọ̀ téèyàn
And then let me tell you something. Ṣẹ́rí politics wa and the shenanigan attitude of the executives. I'm talking about executive general, even security agencies and others. It calls to a lot of questions. We need to really look into it if this country wants to move forward. And that's the truth about the whole thing. Recklessness in every strata of our life. Abuse of office in every strata of our life.
Kàmọ́dọ̀ ayé.
Calls to question. Ká máa lo ọwọ́ agbára ní àwọn. Káwọn pé position mi yìí, duty mi ní pé kí n fi nìyẹn lára. I mean, my obligation mi ní pé kí n dààmú. You see, you will need to do things in the right way. There's constitutional time.
Kán mọ́ fi
Don't oppress people when you're not supposed to do. Don't use your office as an office of terror to unleash terror. I'm telling you the truth. Every state I know.
Bẹ́ẹ̀ni, kò síbi tá Kò sí.
Kò síbi tá a lè yọ sílẹ̀ bẹ́ẹ̀ o.
Ṣe bọ́ èmi wò pé ó yẹ kán lè fi ẹni yẹn sílẹ̀ as long as ẹ pé ní èdè lèèyàn lè lò nínú police net.
Kí ló dé tó kọ́ wà nígbà tí ó sì.
Kẹ́lẹ̀ gbé wọn lọ sí Ṣé mo pé time òṣèlú kò sí bí mo lè sọ.
Because you cannot.
Ẹ̀tìgẹ́ẹ̀tì tí mò ń sọ nìyẹn o. Ìyàrá tí mò ń sọ nìyẹn o. Ẹ rí wípé wọ́n ti mú ẹnìkan, wọ́n ní láti detain ẹni, àwọn ọlọ́pàá ti mú ẹnìkan, wọ́n ní kó wá fi evidences kan hàn pé ẹnìyẹn fẹnu kọ́ ni, bóyá ó sì sọ ni, àníyàn ò yé mi dáadáa. Níṣẹ́ bàbá Oríyọmí Hamzat pẹ̀lú àwọn panel wọn, ẹnì kan tó ń sọ̀rọ̀ lórí rẹ̀ pé ó yẹ kò yẹ, tó bá yẹ kí bàbá yẹn tó ṣègbésẹ̀ lórí rẹ̀ láti fi jẹ́ pé bóyá kò tọ́ mẹ́sì mẹ́nìyẹn kan fẹ́ nìyẹn kalẹ̀, á tún kọrùn bọ́rù yẹn náà láì ní kọ ní tó máa já sí, pé ó lè já sí Yàgànkú ni, bóyá ó lè já sí police station ní, já sí anywhere ni, bóyá ó lè já sí kó wá sùn nílé padà ní bàbá yóò kíá. Bọ̀ bí bàbá yìí ṣe ń jà fún mẹ̀kúnnù, tó ń jà fún olówó, tó ń jà fún gbogbo èèyàn, tó ń jà fún aráàlú, tó ń jà fún ilé, tó ń jà fálejò, ṣé bẹ́ẹ̀ láràlú mọ̀ fún un? Torí màá tán challenge bàbá wa Oríyọmí Hamzat tó fẹ́ di woro sí woro yẹn, ẹ rí wípé lórí lójú bàbá wa Oríyọmí Hamzat, bí gbàtẹ́ pé máa yẹn ti rò wọ́n pin pé wọn ò lè wọlé. Nítorí àtúmọ̀ sí kọ́ yẹn, oore táwọn ń ṣe fún àwa mẹ̀kúnnù, wàhálà tí wọ́n ń ṣe, ìyà tí wọ́n ń jẹ lórí tiwa, kàn má gbẹ́kẹ̀lé, kàn má dẹ̀ fọkàn sí rárá wípé sáwà mẹ̀kúnnù lè dá irú oore yẹn padà fún wọn tó bá dìgbà tí wọ́n bá fẹ́ dé gbàpò tí ìbò tẹ́ fẹ́ dìbò, tẹ́ fẹ́ di gómìnà Kwara State, Ọ̀yọ́ State, I'm sorry, I'm very sorry, tẹ́ fẹ́ di gómìnà Ọ̀yọ́ State. Ṣé báwọn ṣe gbárùkù ti mẹ̀kúnnù, ṣé bẹ́ẹ̀ ni mẹ̀kúnnù lè gbárùkù tì wọ́n? Lẹ́tẹ̀ bá dẹ̀ wo ibi tó orílẹ̀-èdè yìí ń lọ, ṣé ìfẹ́ ni wọ́n fi ń tẹ̀lé yẹn bí ìdìbò ń sìn ní àbówó? Ṣe rí ntọ́wà ńlẹ̀ yóò kì í ṣe kékeré o. Gbogbo aná ládẹ̀ rí díẹ̀ díẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ọba. Ọlọ́run ní pẹ́ nìkan kan wa. Ọlọ́run jẹ́ kí wọ́n wọlé, Ọlọ́run ó tì wọ́n lẹ́yìn. Èmi ò ní pé wọn ò ní wọlé, èsì pé wọ́n wọlé.
Àdúrà náà la máa ṣe fún wọn. Ṣùgbọ́n ṣé báwọn ṣe ń gbárùkù ti mẹ̀kúnnù ní mẹ̀kúnnù lè dúró tán pátápátá pé láì sówó, láìsí kankan, àwọn ò dúró lẹ́yìn Oríyọmí Hamzat, àwọn ò dìbò fún un láti fi jẹ́ pé kó di gómìnà fún Ọ̀yọ́ State? Ibi tọ́rọ̀ ń lọ nìyẹn o. Torí sí bàbá yìí ṣe inú kan kankan làwọn fi ń ṣe dẹ́nsẹ́, mẹ̀kúnnù lè dá a padà fún wọn nínú kan ọ̀nà kan táwọn náà ò ní náwó tàbí tí ò ní náwó pọ̀, tí ò ní jẹ́ wípé owó ni aráàlú tẹ̀lé kí á ìwà bàbá yìí gangan bí ṣe ń ṣe sí wa, àpò bá tiẹ̀ fowó lẹ̀ gan àfowó ṣe àpò tọ́ bí ojú bẹ́ẹ̀ lọ. Ó tó bẹ́ẹ̀, má jẹ́ ká tara wa o, ó tó bẹ́ẹ̀ o. Tí Ọ̀yọ́ State bá lè gbéra wípé sọ́yọ́ State ẹnìkan ní help ni, gbogbo ilẹ̀ Yorùbá ni bàbá yìí help. Kò sẹ́ni tó lọ bẹ̀ tí ó ràn lọ́wọ́, kò sẹ́ni tó là gídìgbò tí a sunkún jáde mẹ́ẹ̀, ẹ̀rín ló máa rí jáde. Gbogbo ilẹ̀ Yorùbá ni kúrò àbíyàn òsè Yorùbá náà bá yọjú síbẹ̀ yọ ràn lọ́wọ́. Ẹ̀wà rí yẹn sí báyìí. Sọ bí bàbá yìí ṣe wá ń jà lórí mẹ̀kúnnù, ṣé ní bẹ́ẹ̀ ni bàbá yìí l'assurance pé mẹ̀kúnnù lè jà lórí tòun náà? Gbàgbọ́ pàràdẹ́kùn kedere ọbẹ̀ wo, ẹ jẹ́ ká máa wo bí tó ṣe ń lọ.
Ó kàn máa sọ anything anyhow.
You can't say anything anyhow.
Àtẹ police ẹ ti pè tá ti question ẹ tá ti sọ.
Then they need to be transparent. I don't need that you are transparent in questioning and in their findings.
Fẹ́ gbé lọ court sílẹ̀ tó dájọ́.
Nǹkan tí wọ́n sọ gan ló pé let the matter, you can take the matter.
You can't keep on holding it. Ọ̀hún náà, àtàndì lọ́pọ̀lọpọ̀ oníròyìn ló dẹ̀gbà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Mo níròyìn
Kò kálukú bá rí téèyàn bá rí kó sọ.
Don't give false information.
One of the senior special assistant to governor ni.
Misinformation Disinformation olùbàjẹ́. You must avoid it. Kọ́mọ̀ jẹ́ kó wà resort to hate speech.
Dẹ̀dẹ̀ Yorùbá rí kéèyàn má
Wọ́n sọ tó rí.
Stampede wà kíní kàtẹ́ ẹ̀dẹ̀rí stampede.
Kí ó lè múra dáadáa. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Àlàáfíà ni fún yín o.
Kẹ́jọ bínú jáde o. I have my mo ní làákàyè tèmi náà. Ẹ má gbọ́ advice báyìí mọ́. Má jáde, kò sí tó ṣẹlẹ̀. Má jáde, má dẹ̀ wọlé. Don't tell me that. And I choose not to come out. Ẹ sọ pé mi ní wọlé, mi ní wọlé. What's the meaning of that? Ẹ mọ láì àwọn tí ó dìbò ni that you are using yesterday to judge today. Olóṣù ẹwà l'abroad. Ẹlẹ́kẹ́ tó wà l'abroad ronú bẹ́ẹ̀ ṣe ronú yẹn. Tí Oríyọmí Hamzat bá jáde pé òun ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, yóò dìbò, yóò sì wọlé. Ẹ má fi mi wé anybody. Ẹ má fi mi wé anybody. You don't know anything. You don't. Ẹ kàn gbọ́ mi lórí rédíò. Ẹ kàn ń gbọ́ mi àbẹ́ rí mi yẹn. Ẹ má fi wé mi. Ẹ má fi place mi anywhere. Stop advising me like that. Mo ní tí ẹ bá advice mi tí mo bá Gbọ́, mo ní tinú mi nú.
Ẹ gbọ́dọ̀ ti di wóró sí wóró o.
Tí ẹ bá advice yẹn tí ẹ bá gbọ́, kò sọ́dọ̀ tá ẹ̀ sọ.
Ọkọ̀ wọn ni wọ́n ń pè ní pé Ọ̀yọ́ ń pe Oríyọmí Hamzat, irọ́ ni. Wọ́n dà wọ́n lóhùn irọ́ pa. Sórí ní sọ kankan ṣókè rí àwọn aráàlú, àwọn mẹ̀kúnnù, wọ́n lọ́ máa fún yín ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe rẹ̀ fáwọn èèyàn o. But irọ́ ni o, má gbọ́kànlé wọn pé tó bá dìgbà ìdìbò wọn á dìbò fún ẹ o. Wọn à ní dìbò o. Má kàn ara rẹ̀ jẹ́, wọ́n lẹ́kọ̀ọ́ gbé ẹ̀rọ ṣèdí pé irọ́ ni. Wo olóṣèlú wọn á ṣe ṣó torí àdúgbò bíi tí àgídì àti àgídìgbò wọn yẹn, wọ́n wá kó lọ bẹ̀, you will lose that polling station. Torí pé àwọn ẹ qualify èèyàn dáadáa ní o. Kò sọ àwọn olóyè, àwọn tẹ̀yìn wúrọ̀ lọ́wọ́ tẹ̀yìn pé ìyá ibi ń pa àwọn ìyá ń jẹ wọ́n yẹn, wọ́n wá dìbò. Wàláì mọ̀ wàláì, wọn ò ní dìbò fún ẹ. Tó o bá kó dáàdọ́ yẹn pé wọn yóò bá aláwọ̀ yọmí àmdá pátápátá dìde ní ó ti jìyà gan. Àwọn olóṣèlú wọn ti fojú ẹ̀ hàn ilé àṣà wa, wọn ní ìdí fún ẹ o. Tó o bá kó dáàdọ́ yẹn kó.
Má sọ pé wọn à ní dìbò fún mi. Ẹ má jẹ́ pé ìjọba ìjọba bínú jáde o. I have my mo ní làákàyè tèmi náà. Ẹ má gbọ́ advice báyìí mọ́. Má jáde, kò sí tó ṣẹlẹ̀. Má jáde, má dẹ̀ wọlé. Don't tell me that. And I choose not to come out. Ẹ sọ pé mi ní wọlé, mi ní wọlé. What's the meaning of that? Ẹ mọ láì àwọn tí ó dìbò ni that you are using yesterday to judge today. Olóṣù ẹwà l'abroad. Ẹlẹ́kẹ́ tó wà l'abroad ronú bẹ́ẹ̀ ṣe ronú yẹn. Tí Oríyọmí Hamzat bá jáde pé òun ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, yóò dìbò, yóò sì wọlé. Ẹ má fi mi wé anybody. Ẹ má fi mi wé anybody. You don't know anything. You don't. Ẹ kàn gbọ́ mi lórí rédíò. Ẹ kàn ń gbọ́ mi àbẹ́ rí mi yẹn. Ẹ má fi wé mi. Ẹ má fi place mi anywhere. Stop advising me like that. Mo ní tí ẹ bá advice mi tí mo bá gbọ́, mo ní tinú mi nú. Tí ìgbà gbọ́, mo ní tinú mi nú. Tí ẹ bá advice yẹn tí ẹ bá gbọ́, kò sọ́dọ̀ tá ẹ̀ sọ.
Ọkọ̀ wọn ni wọ́n ń pè ní pé Ọ̀yọ́ ń pe Oríyọmí Hamzat, irọ́ ni. Wọ́n dà wọ́n lóhùn irọ́ pa. Sórí ní sọ kankan ṣókè rí àwọn aráàlú, àwọn mẹ̀kúnnù, wọ́n lọ́ máa fún yín ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe rẹ̀ fáwọn èèyàn o. But irọ́ ni o, má gbọ́kànlé wọn pé tó bá dìgbà ìdìbò wọn á dìbò fún ẹ o. Wọn à ní dìbò o. Má kàn ara rẹ̀ jẹ́, wọ́n lẹ́kọ̀ọ́ gbé ẹ̀rọ ṣèdí pé irọ́ ni. Wo olóṣèlú wọn á ṣe ṣó torí àdúgbò bíi tí àgídì àti àgídìgbò wọn yẹn, wọ́n wá kó lọ bẹ̀, you will lose that polling station. Torí pé àwọn ẹ qualify èèyàn dáadáa ní o. Bó tó àwọn olóyè, àwọn tẹ̀yìn wúrọ̀ lọ́wọ́ tẹ̀yìn pé ìyá ibi ń pa àwọn ìyá ń jẹ wọ́n yẹn, wọ́n wá dìbò. Wàláì mọ̀ wàláì, wọn ò ní dìbò fún ẹ. Tó o bá kó dáàdọ́ yẹn pé wọn yóò bá aláwọ̀ yọmí àmdá pátápátá dìde ní ó ti jìyà gan. Àwọn olóṣèlú wọn ti fojú ẹ̀ hàn ilé àṣà wa, wọn ní ìdí fún ẹ o.
Ẹ jẹ́ ká fi Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi gbọ́rọ̀ tí bàbá yìí ń sọ. Bàbá tí wọ́n lọ wà nínú òyìnbó yìí, ọ̀rọ̀ wà ní ọ̀rọ̀ tí bàbá yẹn ń sọ o. Ìwà Yorùbá gangan ni bàbá yẹn ń sọ jáde. Ó lè dàbẹ́ ni pé ó ń tako bàbá wa Oríyọmí Hamzat, ó lè dàbẹ́ ni pé ó ń discourage wọn pé ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yẹn, wọn gbọ́dọ̀ gbé. Ó lè jọ bẹ́ẹ̀ bọ́tá bá gbé yẹ̀wò dáadáa, ṣé ìran Yorùbá yìí gangan ṣe é ṣe lóore, tí wọ́n mú oore, tí wọ́n ń forí san oore? Sẹ́ni tó bá kú nítorí tiwọn gangan tí ń jà fún wọn, tí wọ́n ń gbárùkù tí wọ́n dúró tì? Ẹ jẹ́ ká fi inú ara wa ká fi gbé e. Bàbá yìí ti tọrùn bọ́, ti tọrùn bọ́, kọ́lọ̀ ń jẹ́ kí ọ wọlé. Ìlàdúrà tá a máa gbà, wọ́n ti kọrùn bọ́ rẹ́dì. Ẹ̀ẹ̀kan dẹ̀ wọlé yẹn, ó wù mí gan, ó wù mí gan. Bí ṣe wá ń wù wọ́n yẹn, Ọlọ́run jẹ́ kó wù ẹlẹ́dàá wọn. Ọ̀nà tí wọ́n wá rìn tọ́lọ́run á fi ṣe ní gérégé, tí ò ní mẹ́mi dání, tí ò ní gbàláfíà nìkankan wá, tí ò dẹ̀ ní dàlúrú, tó jẹ́ pé wọ́ọ́rọ́wọ́ ni wọ́n á fi wọlé. Ọlọ́run máa ṣe àmì àṣẹ, Ọlọ́run á wà pẹ̀lú wọn. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú ká fi gbọ́ ọ̀rọ̀.
Tó bá kó rárá ọjọ́ yẹn kó.
Ní dìbò fún mi. Ẹ mọ̀ jẹ́ pé ìjọba bínú jáde o. I have my I have mo ní làákàyè tèmi náà. Ẹ mọ̀ gbọ́ advice by mo. Má jáde, kò sí tó ṣẹlẹ̀. Má jáde, má dẹ̀ wọlé. Don't tell me that. I may choose not to come out. Ẹ sọ mi pé mi ní wọlé, mi ní wọlé. What's the meaning of that? Ẹ mọ̀ láti àwọn tí ó dìbò ní that you are using yesterday to judge today. Olóṣù ẹwà l'abroad. Ẹlẹ́kẹ́ tó wà l'abroad ronú bẹ́ẹ̀ ṣe ronú yẹn. Tí Oríyọmí Hamzat bá jáde pé òun ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, yóò dìbò, yóò sì wọlé. Ẹ má fi mi wé anybody. Ẹ má fi mi wé anybody. You don't know anything. You don't. Ẹ kàn gbọ́ mi lórí rédíò. Ẹ kàn ń gbọ́ mi àbẹ́ rí mi yẹn. Ẹ má fi wé mi. Ẹ má fi place mi anywhere. Stop advising me like that. Mo ní tí ẹ bá advice mi tí mo bá gbọ́, mo ní tinú mi nú. Tí ìgbà gbọ́, mo ní tinú mi nú. Tí ẹ bá advice yẹn tí ẹ bá gbọ́, kò sọ́dọ̀ tá ẹ̀ sọ.
Ọkọ wọn ni wọ́n ń pè ní pé Ọ̀yọ́ ń pe Oríyọmí Hamzat, irọ́ ni, mọ̀dà wọn lóhùn irọ́ sórí ní sọ̀kọ̀ kan ṣùgbọ́n rí.
Wọ́n dá wọn lóhùn.
Àwọn aráàlú, àwọn mẹ̀kúnnù, wọn lọ máa fún yín ṣe bẹ́ẹ̀ ṣe rẹ̀ fáwọn èèyàn o. But irọ́ ni o, má gbọ́kàn lé wọn pé tó bá dìgbà ìdìbò, wọn á dìbò fún ẹ o. Wọn à ní dìbò o. Má tàn ara rẹ jẹ, wọ́n jẹ́ kó gbé ẹ̀rọ ṣèlú pé irọ́ ni. Wo olóṣèlú wọn á ṣe show torí àdúgbò bíi tí àgídí àti àgídìgbò wọn yẹn, wọ́n wá kó lọ bẹ̀, you will lose that polling station, torí pé àwọn ẹ qualify èèyàn dáadáa ní o. Gbogbo àwọn olóyè, àwọn tẹ̀ ń gbúmọ̀ lọ́wọ́ tẹ̀ pé ìyá ibi ń pa àwọn ìyá jẹ wọ́n yẹn, wọ́n wá dìbò. Wàláì mọ̀ wàláì, wọn ò ní dìbò fún ẹ tó o bá kó dáadọ́ yẹn pé wọn yóò bá aláwọ̀ ní àmdá àtàkọ́tà dìde ní ó ti jìyà gan. Àwọn olóṣèlú wọn ti fojú ẹ̀ hàn ilé àṣà wa, wọn ní ìdí fún ẹ o. Tó o bá kó dáadọ́ yẹn kó.